Láti gbàre ọ̀tun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi ní gbogbo ìrìn àjò àná, fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà tí mo sùn àti ìjẹ́rìí wà láàyè rẹ lójú oorun mi, fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà tí mo tún jí pẹ̀lú agbára rẹ, fún ìjẹ́rìí wà láàyè rẹ èyí tí ó tún fi hàn nínú gbogbo ètò àwòrán nínú ètò tòní láti ṣe mí lógo tó ju tàwọn yòókù lọ. Àdúrà pẹ̀lẹ́dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára àti ìjẹ́rìí wà láàyè rẹ nínú gbogbo ìrìn àjò bí àná àti gbogbo tí mo ṣe pápátá. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ àìdégbà tí èmi ó sùn tẹ́ gbogbo mi sùn nípa agbára àti àṣẹ rẹ, àì fún ìjẹ́rìí wà láàyè rẹ nípa pípa mọ́ dídáàbò rẹ bòmí ní gbogbo òkú oníwà kó tí mo sùn, àì fún ìjẹ́rìí agbára àti wà láàyè rẹ àìdégbà tí ìjì tí ọ̀tún mú mi jí sínú ayọ̀, sínú ògo, sínú agbára, sínú láti wà síbi rẹ. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe fún títóbi agbára àti ìjẹ́rìí wà láàyè rẹ ní àkọ́tún sí àìnínú ìpéjọpọ̀ wa ìjẹ́ pé ìwọ yóò tún dágbéra, ìwọ tún súre ọ̀tún sí ayé ibi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Ògo ní forúkọ rẹ tó pé gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ní àti àṣẹ rẹ ìwọ tún sọ̀kalẹ̀ ní àkọ́tún àìláti súre láti bùkún ayé mi jẹ́ pé ayé mi ó túbọ̀ gbòòrò, ó túbọ̀ tẹ̀síwájú nínú rẹ, nínú ògo, nínú àṣírí, nínú ìgbéga tó ga tó ju ìjà tó wá lọ. Ògo, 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 ìyìn, ọpẹ́ àti ìfowópamọ́ títí ìgbé ọ̀pọ̀ tí wọ́n gbòòrò gbẹ̀gà. Òṣì ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 30, ẹsẹ̀ 25 dé 34. Genesis orí 30, ẹsẹ̀ 25 dé 34. Ó sì ṣe nígbà tí Rákẹ́lì bí Jósẹ́fù tán, Jákọ́bù sì wí fún Lábánì pé, rán mi jáde, rán mi jáde lọ kí èmi kí ó lè máa lọ sí ibi tí mo ti wá àti sí ilẹ̀ mi. Fún mi ní àwọn obìnrin mi àti àwọn ọmọ mi, nítorí àwọn ẹni tí mo ti sìn ọ́, kí ó sì jẹ́ kí máa lọ. Ìwọ sá mọ̀ ìsìn tí mo sìn ọ́. Lábánì sì wí fún un wípé, dúró, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, jókòó, nítorí tí mo rí pé Olúwa ti bùkún fún mi nítorí rẹ. Ó sì wí fún un pé, sọ iye owó iṣẹ́ rẹ, èmi ó sì fi fún ọ. Ó sì wí fún un pé, ìwọ mọ̀ bí mi èmi ti ìwọ ó sì ìwọ mọ̀ bí mi ti ìwọ mọ̀ bí èmi ti sìn ọ́ àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi. Díẹ̀ ni ìwọ sá ti ní kí n tó dé ọ̀dọ̀ rẹ. Olúwa sì bù sí mi, Olúwa sì bù sí ní ọ̀pọ̀lọpọ̀ fún ọ láti ìgbà tí mo ti dé àti mo ti dé. Ǹjẹ́ nísinsìnyí, nígbà wo ni èmi ó pèsè fún ilé mi? Ó sì bí pé, kí ni èmi yóò fi fún ọ? Jákọ́bù sì wí pé, ìwọ má ṣe fún mi ní ohun kan, bí ìwọ bá lè ṣe èyí fún mi, èmi yóò máa bọ́ ọ, èmi ó sì máa ṣọ́ agbo ẹran rẹ. Èmi ó la gbogbo agbo ẹran rẹ já lónìí, èmi yóò mú gbogbo ẹran abilà àti alámì kúrò níbẹ̀, àti gbogbo ẹran pupa rúsúrúsú kúrò nínú àwọn àgùntàn, àti gbogbo ẹran alámì àti abilà nínú àwọn ewúrẹ́. Èyí ni yóò sì máa ṣe ọ̀yà mi. Òdodo mi yóò sì jẹ́ mi ní ẹ̀rí ní ẹ̀yìn ọ̀la, nígbà tí ìwọ bá wá wo ọ̀yà mi, gbogbo èyí tí kò bá ṣe abilà àti alámì nínú àwọn ewúrẹ́, tí kò sì ṣe pupa rúsúrúsú nínú àwọn àgùntàn, òun náà ni kí a kà sí mi ní ọrùn bí olè.
Lábánì sì wí pé, wò ó, jẹ́ kí ó rí bí ọ̀rọ̀ rẹ. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìn àjò ṣe. Yẹra fún ènìyàn àti ohun yòówù tí ó bá tọ́ láti yẹra fún. Lẹ́yìn Ọlọ́run nìkan, wàá ṣe rere, wàá rógòlò nítòótọ́. Ìfẹ́lẹ́ kankan dé jókòó. Yẹra fún ènìyàn àti ohun yòówù kówù tó bá yẹ àbí tó bá tọ́ láti yẹra fún. Lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo, ó sì rí pé kò sí ohun kan tàbí ẹnìkan àbí ènìyàn kan àbí alágbára kan tó lè jọ láti ṣe kíni, láti ṣe rere àti láti rógòlò. Tó bá múra, ènìyàn ò ṣetán láti fi ọ́ lẹ̀ láti ṣe rere. Lábánì ó mú Jákọ́bù, ó fẹ́ mú sìnkú. Wo lákọ̀ọ́kọ́, ó ti níye oṣù àtọdún tí Lábánì ti mú Jákọ́bù sìn. Nígbà tí Jákọ́bù sá wá sọ́dọ̀ Lábánì láti wá farapamọ́ nítorí pé ó jẹ́ arákùnrin ìyá rẹ̀. Nígbà tó yá, Jákọ́bù rí sọ wípé Rákẹ́lì wù òun láti fẹ́ gẹ́gẹ́ bí aya. Jákọ́bù jẹ́ kó di mọ̀ wípé yóò sìn òun fún ọdún 7, ó sìn fún ọdún 7. Dípò kó fún ní Rákẹ́lì, ó lọ fún ní Léà. Nígbà tí Jákọ́bù sọ̀rọ̀, ó ní bí àwọn sì mọ̀ sí lọ́dọ̀ títí wọn nu. Ó ní tó bá pé lóòótọ́ fẹ́ Rákẹ́lì lóòótọ́, ẹ̀yẹ pé kó tún sòun fún ọdún 7 mìíràn, ó tún sì fún ọdún 7, ó sọ ọdún mélòó? Ọdún 14. Ọdún 14 tá à ń sọ yìí nísìnyí, èyí àwọn tó kọ́kọ́ mú sìn kó tó di pé Jákọ́bù sọ pé òun wo Rákẹ́lì wo òun yẹn, òun ò sí níbẹ̀. Lẹ́yìn rẹ̀ wá wo àwọn ọmọ tí Léà bí, ìtọ́ pé Léà ló bímọ ṣáájú Rákẹ́lì. Rákẹ́lì òun àṣenínú. So ọmọ yẹn tó bí nísìn, ká mú ọmọ mẹ́ta, ká wá bù báyìí ní kúkúrú wípé ọdún méjì méjì ló wà láàrin wọn. Ìtí mọ̀mọ́ kéèkì sọ ọdún méjì méjì ló wà, ó ju ọdún méjì méjì lọ. Ká wá tún ọdún méjì méjì ọmọ mẹ́ta, ó sọ ọdún mélòó? Ọdún 6. Ọdún 6 ká wá fi kún ọdún bẹ́ẹ̀ tí ń pè méje méjì 14, ká tún fi kún ọdún 6, ká fi kún ọdún 14, ó ṣe 20 ọdún. Gbogbo àkókò yẹn Jacob sì ń sin Lábánì láì gba nǹkan kan, nítorí pé kí ni? Ó ń gbé inú ilé rẹ̀, ó ń jẹ nínú ilé rẹ̀, ó ń mú ẹ nínú rẹ̀. Ìdúró tí Lábánì tún dúró òun ni wípé àwọn ọmọ tí a tún bí fún Jacob, àwọn ọmọ òun tún ni, nítorí pé kí ni? Oúnjẹ rẹ̀, omi rẹ̀, ilé rẹ̀ ni wọ́n gbé, ohun gbogbo tí ń ṣe nǹkan rẹ̀ ni wọ́n ṣe kí ni, ni wọ́n ń lò. Ènìyàn nìyẹn. Wàá wò ká tún wá sí èyí tí ọmọ tí Rákẹ́lì náà tún bí, ìyẹn tí ṣe Jósẹ́fù. Ọdún mélòó lòun náà tún ṣe kó tó pé Jacob bá sọ wípé Lábánì, yọ̀ǹda mi kémi náà kí n dòmìnira ara mi, kí lọ́mọ gbé tèmi náà. Lẹ́yìn odidi ọdún yẹn, wọn náà wàá wò ó, ká sọ pé ọdún 21, ká sì bá wọn wípé ọdún 21, ṣé ọdún 21 kò tí tó àṣì ti ìgbà tí kò tí ì sọ pé òun fẹ́ fẹ́ Rákẹ́lì mọ́ o? Ṣé ọdún 21 kò tí tó láti múyàn sìn? Gbọ́ tí Lábánì tún sọ fún Jacob wípé tí wọ́n bá rí oore ọ̀fẹ́ lójú rẹ tó dó díẹ̀ sí díẹ̀ sí ẹ di ìgbà wo tí Jacob bá kú ò, tí ó bá jìnnà sí Lábánì láyé, kò lè ṣe rere, bẹ́ẹ̀ ni kò sì lè rógòlò. Gbogbo àkótó wà lọ́dọ̀ Lábánì, wọ́n ń bọ́ ni, ń bọ́ tó ń bọ́ àwọn ọmọ rẹ̀ ni, wọ́n tún bọ́ gbogbo ṣíṣe ni. Yẹn pé inú ilé Lábánì ni pé òun gangan fúnra rẹ̀ kò tó bẹ́ẹ̀ tí ó kọ́ lára rẹ̀, kò ní kankan gẹ́gẹ́ bí ohun kan tó lè sọ wípé ìtọ́ òun ní gẹ́gẹ́ bí nǹkan ara rẹ̀ ni. Gbogbo tí ń lò yẹn ti Lábánì ni gbogbo ẹ̀. Oúnjẹ tí ń jẹ ti Lábánì ni, iṣẹ́ tí ń ṣe ti Lábánì ni, aṣọ tí ń wọ̀ ti Lábánì ni, àwọn aya rẹ̀, àwọn tí wọ́n gbogbo tí wọ́n lò ti Lábánì ni, omi tí mu ti Lábánì ni. Èyí wá mú kí Lábánì sọ pé sọ àwọn ọmọ tó bí gangan, òun gangan ló tún kí ni lòun tún ni wọ́n. Ìjọ tí Jacob ṣe olóhùn lọ gbọ́ tí Lábánì sọ fún tó díẹ̀ sí i. Nígbà tí ó tún wá bọ̀rọ̀ jẹ, ó ní òun kíyèsí pé àtìgbà tí Jacob ti wà pẹ̀lú òun lọ́nà tún bùkún òun sí nípasẹ̀ Jacob. Sí òfin díẹ̀ kí Jacob tó dúró sẹ̀ sí. Jacob sọ pé òun ò lè dó ní ẹ̀sọ́gbọ̀n. Ó ní wo àtìgbà tí mo ti ń sìn ọ́, díẹ̀ ní nǹkan tó ní, ṣùgbọ́n ìgbà tí mo dọ́dọ̀ rẹ, Ọlọ́run sọ nǹkan rẹ di púpọ̀ nípasẹ̀ mi. Nígbà wo lèmi ó pèsè fún ilé mi? Gbọ́ tí Lábánì sọ fún un. Tó bá rí bẹ́ẹ̀ ni, tẹ̀gbẹ́ láti pé kí wọn náà kò lè jẹ́ni tí ó ní ní tí tó pèsè fún ilé rẹ ni.
Wá, èló ló fẹ́ kí n máa san fún ọ? Gbọ́, èló ni Lábàní lè san fún Jákọ́bù tó lè dàbí kí Jákọ́bù gangan gangan kó mọ ṣiṣẹ́ ara rẹ̀, kó mọ ní nǹkan rẹ̀ fúnra ara rẹ̀ láyé? Kò lè dàbí. Nítorí pé lábẹ́ bó ti wù kó mọ sọ fún tó, Jákọ́bù sì tún wà ní ẹrú, ẹni tí àmúsìn. Gbogbo nǹkan tí Jákọ́bù bá fẹ́ sí kọ́ ló ní àǹfààní àti lè ṣe. Ṣùgbọ́n Jacob báyìí pé òun náà elétè ènìyàn ni, eléke ni, òun náà sọ kí ni onítọ́ba ní wọ́n fẹ́ máa sanwó ìyàwó fún mi, eléyìí ṣe nǹkan tó le, ṣùgbọ́n má sọ wípé ọ̀sán yé báyìí fún mi bá sì ṣe nì, jẹ́ ká dúnàdúrà. Àwọn ẹran rẹ ń lọ yóò láàrin wọn kọjá, àwọn tó bá ní àpá, tó bá ní àmì lára, àwọn tó bá ní tótó, àwọn tó bá ní pupa rúsúrúsú, àwọn ni yóò jẹ́ tèmi, àwọn tí ó bá ní àmì kankan ni yóò jẹ́ tìtì rẹ. Tó bá ti fara mọ́ òun tó wọn fi ṣe owó ọ̀yà tó wọn nu. Lábàáyé sọ wípé kí ni òun fara mọ́, kọ́mọ wípé kí ni Jákọ́bù ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ìwọ náà lónìí, jí lójú oorun rẹ, wá ọ̀nà láti jìnnà sí àwọn ènìyàn tó bá yẹ kó jìnnà sí, tó bá fẹ́ ṣeré, tó bá fẹ́ rúgbòrò. Wá ọ̀nà láti yọ̀ǹda àwọn ènìyàn tó bá yẹ kó yọ̀ǹda, tó bá yẹ kó jìnnà sí ayé rẹ, fún wọn láyè láti jìnnà sí ayé rẹ, tó bá fẹ́ ṣe rere, tó bá fẹ́ rògbòrò, tó bá jáde. Amen.
Amen.
Má gba ẹnikẹ́ni láàyè, sa gbogbo pàtàgbára rẹ láti wá bòde ó sì jìnnà sáwọn tó bá yẹ kó jìnnà sí, kí wọ́n jìnnà sí ọ, àwọn tó bá yẹ kó jìnnà sí ọ. Ìwọ tó mọ́ gbára lénìyàn, gbóhùn tó ṣẹlẹ̀ Lábánì, sọmọ bí Lábánì ṣe jẹ́ sí Jacob, òun àti mọ̀mọ́ Jacob ni wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò, ṣùgbọ́n ó mú un sìn, kò tiẹ̀ ronú wípé kí ni tẹ̀bí ọmọ yálà àǹtí rẹ̀ ni àbí àbúrò rẹ̀ ni. Ó mú sí, ó sì fẹ́ mú sí kú. Pẹ̀lú bí ìyẹn Jacob tó ṣe ṣí tó, Lábánì sọ pé àníṣe tún dúró. Ìwọ náà kọ́, ó wò wípé ibi tó wà ayé ti gbà ọ́, ò ti ń rí nǹkan kó jọ, so ibi tó ó ti débi tán lọ, gbọ́, ó ti débi tán lọ. Lóòótọ́ òun rí owó, lóòótọ́ òun rí àkójọ lóòótọ́, ṣùgbọ́n ṣé ibi tó wà ló yẹ kó wà? Ṣé ibi tọ́lọ̀ ń mọ́ lọ lóde? Ṣé ibi tó ti gbé ṣe tó ti gbé rògbò lọ ni? Àkókò sí jẹ́kẹ́rẹ́ ní rápẹ́ káwa wọnú àdúrà nítorí pé àkókò kò sí. Ọ̀kan bẹ Yorùbá pọ́nbélé, àwọn agbèrè gan ni pàápàá. Ẹ̀jẹ̀ kan náà ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, wọ́n sì sanwó fún owó tí wọ́n san fún un, ó ń tọ́jú owó yẹn, ó ń fowó yẹn pamọ́. Gbogbo èrò títí wọn ni wípé báwọn ṣe ń fọlọ́wọ́ ó ń na ó ń ṣe námúná àti òun tiẹ̀ òun rí owó jọ fi pamọ́ ni, kì í ṣe ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀fupọ̀fù tí ọmọ náà kùnà. Ọwọ́ owó yẹn títí ó tó lọ sí àkáǹtì ní ìrètí wípé tó bá dọ̀la òun náà dọ̀gá ara òun, tóun náà dá lè ṣe tiwọn gangan lẹ̀, tóun ló sì mọ gbé nǹkan rere ṣe. Gbogbo ọdún tó fi ṣiṣẹ́ bẹ̀ tó fi tìlú yẹn jọ, níjọ́ tí wọ́n fura sí tí wọ́n rí ìwé àkáǹtì rẹ̀ báyìí, wọ́n tẹ̀lé dé bá kọ́ gba gbogbo yẹn jáde ni, wọ́n já sí kòròfo ni. Dòkè wọ́n wà á ṣe pé kọ̀ náà wọlé pé fowó pamọ́ ni, àìkú náà fẹ́ jẹ́ nìyàn, wọ́n já sí kòròfo, wọ́n lé kú òbí iṣẹ́ níjọ́ yẹn. Nígbà tí wọ́n pààrọ̀ mọ́ wọn ni wọ́n jalè ni, ogún ojú rẹ̀ wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ènìyàn tẹ́ pé iye náà bá sí ni, tó jẹ́ pé kí ni ó ti tètè jìnnà sí wọn, ó ti tètè yẹra fún wọn ni, kọba tó ṣe sí kọba tó ṣe ẹni yẹn ó ronú kú ni o, ìrònú rẹ̀ lọ́sẹ̀ kí ni lọ́ pa ẹni yẹn, nítorí pé kí ni àti gba yẹn kò rojú tó ayé rẹ̀ mọ́, ó ronú pé ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ padà. Jẹ́ kí ìrẹ́ kó ṣe 2025, Ọlọ́run ti mú ọ̀rọ̀ ṣe wípé kí ni ìṣeré rẹ̀ bẹ̀rẹ̀, ìrírógò rẹ̀ ó ti bẹ̀rẹ̀, ìtẹ̀síwájú rẹ̀ ti dé bá ayé rẹ̀. Àwọn tó bá yẹ kó yẹra fún àti tó bá yẹ kó yẹra fún ló kù sí lọ láti yẹra fún. Ìtọ́ bá yẹ kó mú kó láyé rẹ̀, àwọn tó bá yẹ kó mú kó láyé rẹ̀, òun ló kù sí lọ láti kíni láti mú kó nú ayé rẹ̀. Tó bá wá lé sílẹ̀ yìí, ó kù sí lọ́wọ́. Tó bá wọ pé ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ lọ́ fẹ́ mọ bá káàkiri, ó dọwọ́ rẹ̀. Ìyá àbí bàbá àbí ni gbọ́, tí ìyá àti bàbá rẹ̀ bá wà lára mọ́ tí ó kó yẹra fún. Lábánì bàbá Jacob ní í ṣe o, nítorí pé ẹ̀gbọ́n yẹn ti ń pè àbúrò yẹ ni bàbá ẹni ni, ẹ̀gbọ́n yẹ ni bàbá ẹni, ṣùgbọ́n sọfẹ́ eré fún un.
Kò fẹ́ eré fún un. So Jacob náà yé rẹ̀ sí olóhùn wọn lọ, ṣùgbọ́n Lábánì kò mọ̀ lọ, ṣùgbọ́n òun náà sì kíni kò túra lẹ̀. Tó bá dọ̀la mọ̀ tẹ̀síwájú nínú rẹ̀, ó rí tó ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo ìlàkàkà Jacob tó ó tún rí tó tún ṣẹlẹ̀ lórí tí Lábánì ti ṣe nípa pé kí ni kò sí tọ́jọ́ òun ò nígbà kó dòmìnira. Ènìyàn tí wọ́n gbára lé nìyẹn o, ó kù sọ́wọ́ rẹ̀. Tó bá yọ dédé, tó bá sì yọ náà dédé. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run fẹ́ kó yé ẹ̀mí àti ẹni wípé kí ni ènìyàn tó bá yẹ kó jìnnà sí, jìnnà sí. Ẹni tó bá yẹ kó lé jìnnà sáré, tètè lé jìnnà nínú ayé rẹ̀ gangan. Kí ni àwọn kan tó wà nínú ayé rẹ̀ tó lè mú kọ́mọ́ ṣeré kọ́mọ́ rògbòrò? Tètè wú wọn dànù. Kí ni àwọn kan tó wà nínú àwọn ẹrù rẹ̀ ṣé kò yẹ kó wà nínú ẹrù rẹ̀? Tètè rú wọn dànù kó lè bá ṣe kí ni, kó lè bá ṣe rere, kó lè bá rògbòrò nítòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ pẹ̀lú Ọlọ́run. Bí ó ṣe ṣe eléyìí ní orúkọ ti Jésù Kristi, agbára àti okun láti lè ní àṣírí ayọ̀ èyí tó fi bẹ̀rẹ̀ sí ṣe rere, tó fi bẹ̀rẹ̀ rógbòrò nítòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run gbé wọ èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún ọ̀rọ̀ iyebíye èyí tó fi bọ́ ibi tẹ́ pé àní gbogbo àwọn tó bá yẹ kí n yẹra fún, gbogbo àwọn tó yẹ kó jìnnà sí ayé mi, àti gbogbo tó yẹ kó kúrò nínú ayé mi, àti gbogbo àwọn kan tó yẹ kó sínú àwọn ẹrù mi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí èmi ò fi ṣí sí wọn láti lè gbé ìgbésẹ̀ tọ̀tọ̀, àní ìwọ yóò mú kó ṣẹlẹ̀ báyìí. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bọ́dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, bọ́dá gbogbo bá mo mọ̀ sọ wípé ṣe ìfagbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti rọ́jà lè sọ ayé mi ní àkókò wọ̀nyí, èyí tó yẹ pé àní gbogbo àwọn nǹkan, gbogbo àwọn tó yẹ kí n yẹra fún àbí àwọn tó yẹ kó jìnnà sí ayé mi, gbogbo nǹkan tó yẹ kó sínú ayé mi mọ́, gbogbo nǹkan tó yẹ kó kó nínú àwọn ẹrù mi, èyí tó yẹ pé àìníṣe ìwà ẹdẹ pápátá láì kó nǹkan káyìí kí lè mọ ṣe rere, àìkí lè mọ rògbò gbogbo ayé mi, nípa agbára àti àṣẹ rẹ, àní ìwọ yóò ṣì mí níyè sí gbogbo wọn, àì láti lè jìnnà sí wọn, láti lè dá wọn mọ̀, àì láti lè mú wọn kó nínú ayé mi, àì láti lè mú wọn kó nínú ẹrù mi, àì láti lè jìnnà sí wọn, láti lè mú wọn jìnnà sí mi. Bá ọmọ ṣe gba ọgbẹ́ àti ìyẹn mi, ògo ní forúkọ gba ọgbẹ́ àti ìyẹn mi, àti ọmọ sọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn mímọ́ mímọ́ jọ mọ̀ dá gbogbo padà sọ́dọ̀ rẹ, èyí fún àṣẹ àtagbára rẹ èyí tí wọ́n ti mú kéèsì mi kan gbọ́, àì láti mú kí àìní èmi kó ṣe, àì láti lè mọ̀ àì kéde àwọn nǹkan èyí tó yẹ kí n jìnnà sí, àbí àwọn nǹkan tó yẹ kó jìnnà sí ayé mi, kí àwọn nǹkan tó yẹ kó wà ní ayé mi àbí ní àwọn ẹrù mi, àwọn wo ló yẹ kó jìnnà sí ayé mi, àwọn ló yẹ kí n jìnnà sí, tó pé àìdá ìpínlẹ̀ jìnnà sí àìní àìwé ó ṣe mi ní ẹ̀mí ó rí ìwé àwọn ọmọ ìwé ó sì mí sì ní agbára àti ìjẹsọ́. Olúwa mo ṣe gba ọpẹ́, Olúwa gbẹ yìí, Olúwa gbẹ ọpẹ́, Olúwa gbẹ yìí, ògo, ògo, ògo yìí láti pẹ́ ní fọwọ́ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, Bàbá, fún títóbi agbára àṣẹ rẹ èyí tí wọ́n fi fún mi ní àǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè ṣe mi ní alágbára, láti lè jìnnà sí gbogbo àwọn ènìyàn tó bá yẹ kí n jìnnà sí, láti lè mú kí gbogbo ènìyàn tó bá yẹ kó jìnnà sí ayé mi kó lè jìnnà sí ayé mi, láti lè mú kí gbogbo tí ó yẹ kó wà ní ayé mi kó kúrò ní ayé pápátá, pàápàá jùlọ kí gbogbo tí ó yẹ kó wà ní ẹrù mi àníkó di yíyọ sọnù nípa agbára àti àṣẹ rẹ, ìtí ayé mi ó sì mọ gbilẹ̀ tí ó sì mọ gbòòrò sí nínú ṣíṣe rere àti nínú rògbòdì. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, Ọlọ́run ayé rẹ, gba ọpẹ́ àti èmi fún títóbi agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí o ti mú kí èsì mi kó tún gbọ́ ní òwúrọ̀ yìí, àyè láti mú kí èmi kí n lè jìnnà àyè sí gbogbo ènìyàn tó yẹ kí n jìnnà sí, àbí kó lè mú kí gbogbo ènìyàn tó yẹ kó jìnnà sí mi kó jìnnà sí ẹ̀yìn pátápátá, àyè gbogbo tó yẹ kó kó àní ayé mi kó lè kó ònú ẹ̀yìn pátápátá láì kó yọ kan, àyè gbogbo tó yẹ kó wà nínú ẹ̀rù mi àyè kó lè kó ònú ẹ̀yìn pátápátá láì kó yọ kan, èyí tí ayé mi ó sì mọ gbòòrò àìnú ṣíṣe rere, èyí tí ayé mi ó sì mọ gbòòrò àìnú rògbòdò, èyí tí ayé mi ó sì mọ ta gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, èyí náà gbàjẹ́ ó sì mọ jẹ́ tiwọn náà. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi, mo yìn ọ́ lógo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, mo gbórúkọ ya mo tó gbó ṣe gba ọpẹ́ àti ìyìn mi, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ rẹ, àti ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, àìpẹ́ bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ìbí ọmọ jùlọ ayé mọ̀ lórúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, pẹ̀lú àṣẹ agbára ọ̀rọ̀ rẹ èyí tí ó ti mú kó wọnú etí mi lọ. Gbogbo ènìyàn tó yẹ kó jìnnà sí ayé mi, àyà iná tó dàpọ̀ mára ó ti bẹ̀rẹ̀ sí lé wọn jìnnà sí ayé mi. Gbogbo ènìyàn tó yẹ kí jìnnà sí, iná tó dàpọ̀ mára ó ti bẹ̀rẹ̀ sí mú mi jìnnà sí wọn. Gbogbo tó yẹ kó wà nínú ayé mi, àní iná tó dàpọ̀ mára ó ti wú wọn ti gbogbo kó nínú ayé mi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ẹrù mi pẹ̀lú.
Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èmi tó bẹ̀rẹ̀ sí ní ṣe rere ju ti àwọn ojú òkú tó ti kọjá lọ. Mo bẹ̀rẹ̀ sí ní lóògùn ju àwọn tó ti kọjá lọ. Ìṣeré tó ga tó lógo tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lówó èyí tí kò ṣẹlẹ̀ nínú ọ̀ràn mi, àní fún èmi ọbẹ̀ àìbẹ̀rẹ̀ sí gbà mí láti mọ orí wọn gbé ṣe. Àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìfà mọ̀mọ́ sọ wípé ṣe ètò pé àyè iná tó dàpọ̀ mára pápátá ni àyè ìwọ ti fi lé gbogbo àwọn ènìyàn àyè tó jìnnà sí àyè tó yẹ kó jìnnà sí àyè jìnnà sí àyè pápátá ju gbàgbà àṣẹ rẹ. Ìwọ ti fi gbogbo jìnnà àyè sí gbogbo àwọn tó yẹ kí jìnnà sí pápátá ju gbàgbà tó fi jọ lọ́rùn. Bẹ́ẹ̀ ni kí ni àwọn nǹkan tó yẹ kó wà ní ayé mi, èyí dá tó dàpọ̀ mára àní ó ti wú ọtí gbogbo kó ní ayé mi, àní ó sì ti wú ọ dànù, wú ọ dànù kó ní ayé wọn pátá. Bẹ́ẹ̀ ni àyè àwọn ọkọ̀ tó yẹ kó wà ní ẹrù mi, èyí dá tó dàpọ̀ mára àní ó ti fà wọ́n tú bá gbogbo ọtí dá oṣù ó ti rún pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ayé mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní ó ṣiṣẹ́ rere, ayé bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní ní rògbòlò. Bẹ́ẹ̀ ni bẹ̀rẹ̀ sí ní tayọ, àìní ó ṣiṣẹ́ rere, ògo tẹ́nikẹ́ni òrìrì, òrìrì tẹ́nikẹ́ni òṣèré, ìgbéga tẹ́nikẹ́ni òṣèré bẹ́ẹ̀ rí, àìní àṣírí tẹ́nikẹ́ni òṣèré pẹ̀lú ògo tó ga, àyè bẹ̀rẹ̀ sí pè mí láti mọ orí wọn lò, láti mọ orí wọn gbé ṣe. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Ayé rẹ bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Bójú bá mo ṣe lọ́ba, mo sọ wípé o ṣe o. Ọlọ́run ayé bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nífẹ̀ẹ́ rẹ̀ nìkankan ní lórí ìdúró lórí ìbẹ̀rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ìwọ tó bá wá rí ayé pé èyí kì í ṣe ẹlẹ́ṣẹ̀, mọ́ ò lè gbà, ṣùgbọ́n mo gbà fún èmi torí pé èmi tèmi mo mọ̀ra ní ẹlẹ́ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Ètò bá ti fi dá mi lójú wípé kíni mo sì rí ka pọ́nbélé nínú ọ̀rọ̀ wípé kíni ẹnikẹ́ni tó bá sọ pé òun ṣe ẹlẹ́ṣẹ̀, ẹ pé onírọ́ pọ́nbélé ni. Bẹ́ẹ̀ ni ó sì mọ́ Ọlọ́run lékè. Ọlọ́run sì ni èmi ò tó bẹ́ẹ̀ láti mú lékè. So mo mọ̀ dájúdájú wípé kíni olóòótọ́ àti olódodo Ọlọ́run, tó túmọ̀ sí pé kíni mo fẹ́ mo kọ̀ ní gbogbo ọ̀nà, ẹlẹ́ṣẹ̀ ni mí. So fún ìdí èyí, tí wọ́n bá mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ náà, béèrè fún ẹ. Tó bá mọ̀ pé ìṣe ẹlẹ́ṣẹ̀ tó rí ara gẹ́gẹ́ bí ẹni tó pẹ́ ẹni tó mọ́ sáti mọ̀ gbà fẹ́mi kọ́lọ̀ nǹkan dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, àwáwí kan kò sì tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú àánú àti iṣẹ́ òǹfẹ́ rẹ̀ tó pọ̀ tó wà tó dúró títí lálẹ́. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ẹlẹ́dàá, àánú ni mo béèrè fún Ọlọ́run ṣeun ìfẹ́ tí àánú rẹ̀ wà tó dúró títí lálẹ́ ni. Ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mí. Èmi ò ní àwárí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀, nítorí wípé kí ni ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà, aláìpé aláìmọ́ ni mí ní gbogbo ọ̀nà. Bójú rẹ̀ àtòrí tẹ̀mí mọ̀ rẹ̀ wà àìní ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrùfẹ́ àti ìyọ́nú rẹ̀ ni àti ṣeun ìfẹ́ tó wà tó dúró títí lálẹ́. Ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mí. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ àríwọ̀ nìkan ṣoṣo lẹ́ni rere, lẹ́yìn rẹ̀ rere kan kò sí. Bàbá, àrí èmi náà gbà pé lẹ́yìn rẹ̀ kò sẹ́ni mímọ́, kò sẹ́ni rere kan níbi kankan. Olúwa, àrí ẹlẹ́ṣẹ̀ ni mi bàbá, àrí èmi ò ní àwọn ẹ̀mí kan tí wọ́n fẹ́ ṣe níwájú rẹ̀. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àìnínú àánú àti sọ mi di mímọ́ pátá nínú rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́. Àìní fún ọgbà tí ó wà sọ di mímọ́, dárí gbogbo àṣírí mi sọ mi di mímọ́ pátá, nítorí ògo àti inú rẹ̀ wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ìtí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tí kò sí ìrúbọ àtìtún mẹ́lẹ́yìn rẹ̀, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú bá lè jẹ́ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀, sọ mi di mímọ́ pátá. Kí ló lè jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdára tá à ń kọ nípa mi gbogbo ẹ̀ kó di pé parẹ́, àti ọwọ́ tí ń kọ́ ni o, àtòun tá à fi ń kọ́ ni, àti ibi tá à ń kọ́ sí ni, àtòun tá à ń kọ́ ni, àti etí ń bẹ lọ́wọ́ àtàwọn tí ń bẹ lọ́wọ́, gbogbo kí wọ́n di pé parẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, Olúwa ṣe fún mi. Àní ìwọ ti ra padà ní iye kan, èmi ti di ojúlówó ọmọ rẹ àtàjogún rẹ. Gbogbo tí ń ṣe ìjọba àti agbára òkùnkùn, iṣẹ́ àṣeparí àwọn ènìyàn, ègún, èpè àti bájẹ̀mú ègún àti gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ kankan yẹn, pé gbogbo tí ń ṣe ohun bí kan kò tó gbọdọ̀ ní pátágbára kankan mọ́ lórí ayé mi láyé ayé. Gbogbo kí wọ́n di àlálágbára, kí wọ́n jí òkú, kí wọ́n jí ohun asán, ohun tí kò sì mọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí lórí okòwò kan tí ń ṣe tèmi pátápátá láyé àti láíláí. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ nìkan fárí tí ṣe jẹ́ májẹ̀mú tuntun ni. Olúwa tó bá gbogbo májẹ̀mú yàrá ṣe fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni tipa ti kúkú Gbogbo ń tó wà nínú ayé mi tí yóò fògo fún ọ tí wọ́n Ọlọ́run ọ̀fẹ́ ni, ya fa àwọn tuntun gbogbo gbogbo láì kó ẹyọ kan fọ́ dànù, kó akọ́kọ́ òdu ayé kọ́ má sì kó eruku kan débi pé yóò kó ẹyọ kan nínú ayé mi mọ́, káyé mi kó di mọ́ pátá fún ògo àti inú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí mọ́ jẹ́ ohun àmúyangàn, kí mọ́ jẹ́ ohun àmúyẹ, àní kí mọ́ jẹ́ ohun dùnú fún Ọlọ́run alààyè. Ètò tó wá dàbẹ̀ pé kí wàá mọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inú rẹ̀, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, àní fún ìlú gbogbo, ibikíbi ó kó òtún ọba wa, kí mọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àní fún ògo àti fún ìlógo rẹ̀ fún gbogbo ènìyàn pàbátá adigun mẹ́rin àgbàlá yìí. Ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa ṣe fún ti gbogbo agbá tó fi jọ́ lọ́rùn ni ju ti àwọn ojú òkú tó ti kọjá lọ wá tó bọ́ dá mi láre, jẹ́ kí n mọ ìdá láre gbà kí tí mo jẹ́ ìdá láre níwájú ẹnikẹ́ni yòówù kó lè wà, níbikíbi yòówù kó lè wà, ní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe ní Káfárì ni Olúwa ṣe fún ti gbogbo agbá tó fi jọ́ lọ́rùn ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo, yà kí túbọ̀ wọn rí wọn gbà ju tàtí wá lọ. Ayé mi kó àmọ́ fọ̀ ní ògbó ìsìn fọ̀ ní ògbó lọ. Ìṣe rere mi yà kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ sara sí bó sinra lọ. Bẹ́ẹ̀ ni ìgbéga kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ìbùkún tó ga tí ó lẹ́gbẹ́ kó túbọ̀ jẹ́ tèmi ní gbogbo ẹgbẹ́ jẹ́ tèmi lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, yà kí túbọ̀ mọ̀ tìǹbù ògbó bọ́nú ògbó ẹ̀rí àyè kó tó wá ní ògùn tó ga tí kò lẹ́gbẹ́ tí kò lódì wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni ètí ń sẹ̀ ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù májẹ̀mú tuntun ni ètò bá mo ti ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni orí mo béèrè fún. Olúwa wá ṣe fún mi nínú rẹ̀. Ẹ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà kébì kí n di mímọ́ pápátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kébì kí n di mímọ́ pátá. Àìkiri gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ mi gbogbo dáadáa gbogbo yóò kó òun tá a kọ àbí tá a kọ àbí tá a lè mọ ọkọ nípa tèmi rẹ̀ àríkọ́ pátá, àríkówó kó di kó di pípa àríkọ́ pátá, àti ohun tá a kọ àti tá a kọ àti ibi tá a kọ sí àtọwọ́ ṣe kọ àti ohun tí ń bẹ lọ́wọ́ àti ohun tí ń bẹ lọ́wọ́ àti gbogbo kí wọ́n di pípa àríkọ́ pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi, ìrìbọmi ọ̀tún, ìwẹ̀nùmọ́ ọ̀tún, àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kọ́ba ti sẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìrúbọ ni àìtí kò sí ìrúbọ tuntun àti májẹ̀mú tuntun mẹ́tọ́ lè borí ẹ̀mọ́ ni bàbá àìṣe fún mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn àìṣe ìrúbọ àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní gbogbo ṣíṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn ni ègún èpè àti ìbàjẹ́ gbogbo ogun ẹ̀jẹ̀ gbogbo bàtà àní gbogbo ṣíṣe àsọtẹ́lẹ̀ ìlú gbogbo àìkọ́bọ̀sẹ̀ dín pàtàkì àkàkọ́ bọ́ láyé àti láyé lórí ayé mi sẹ́ àbí lórúkọ orúkọ ṣe tèmi àní gbogbo kí wọ́n sọ agbára pọ̀ bàtà yányán àní lórí ayé mi lórúkọ ṣe tèmi àti gbogbo ọ̀nà lórí àgbà gbogbo tí gbogbo rí nítorí pé kéde àní ìwòsàn ti lọ padà nípa agbára àti àṣẹ pẹ̀lú ẹ̀jẹ̀ yìí bí ṣe mi ni àní tí mo ṣiṣẹ́ ọba àti àjogún rẹ̀ bàbá àti wàá tó fi jọ lọ bàbá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì rẹ̀. Ọ̀yá àní èrè bọ́ mi ìwẹ̀dúbọ̀ tún ní ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ káfáàrí rẹ̀ ètí sẹ́ ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú bàjẹ́ ni Olúwa tún ṣe fún mi lákòókò àti wá lọ àìjú àti wá lọ àní gbogbo tó wà nínú ayé mi rẹ̀ ètí kò fògo àti fún ìtí wọn lọ́wọ́ nífẹ̀ẹ́ sí ni ti pa ti kókò ọ̀yá wúwo ti gbogbo kó nínú ayé mi ọ̀yá wúwo dànù kọ́mọ̀sì kọ ẹyọ kan àní fún ọ̀dà bá kó nínú ayé mi àní kọ́mọ̀sì kú ẹnu kọ ẹyọ kan débi kó yóò kọ ẹyọ kan nínú ayé mi sẹ ọ̀yá àní ayé mi kó wá di mọ́ pátá fún ògùn àti ìlú rẹ̀ nàní gbogbo yẹn kí ìjọ wà mú yẹ gbogbo ìjọ̀nù fún ọlọ́wà nígbà gbogbo àìkí ìjà àwòkọ́ṣe àjàgbére àti ọmọ jẹ́ wọn mọ̀ fún yẹ nígbà gbogbo àti gbogbo agbára tó fi yóò orúkọ Jésù rẹ̀ ẹ̀yà kébì tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi àní fún ògùn àti ìlógo rẹ̀ àní fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún ọ̀nà mi gbogbo, àní fún òkú òjò òwò tí wọ́n bá ṣe àbí ìlú òkun bá wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù rẹ̀ ṣe àìjọba ọkọ̀ mọ̀ṣẹ̀ bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni àní mo béèrè fún ní orúkọ Jésù Kristi àní nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ nìkan báyìí ni èyí tí ń ṣe ìrúbọ àti ètò àti májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú àti kò sí àti tùmọ̀ lẹ́yìn rẹ̀ ni Olúwa ṣe fún mi nínú rẹ̀ wá tó fi jọ lọ́rùn rẹ̀ ọ̀yà ju gbogbo àwọn olùkọ́ tó ti kó yọ lọ ní àdàmíláde àti gbogbo ayé kòtò àtúbọ̀ dàmíláde gbogbo àwọn tó jẹ́ tó mọ́ ìdáláde gbà nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo níwájú èèyàn gbogbo nínú oko yóò tún máa ṣe ẹ̀yà àtúbọ̀ dàmíláde kí bẹ́ẹ̀ yàrá ìgbà kí tó bá jẹ ìdáláde gbogbo agbá tó jọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àti inú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún èyí tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun àti ìrúbọ ọ̀tun àti ṣíṣe májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú bàdìjẹ́ yẹn ní orúkọ ya ṣe fún gbogbo agbá tó fi jọ lọ́rùn oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti bẹ́ẹ̀ ṣòro dáadáa rẹ àti ọ̀nà rere àti tènìyàn gbogbo ẹ̀yà kí túbọ̀ ní wà bó ṣe rí gbà lọ, ẹ̀yà kí mọ́ni wà bó ṣe rí wọn gbà lọ, ẹ̀yà kí mọ́ni wà bó ṣe rí wọn gbà lọ. Ayé mi akótúbọ̀ pọ̀ ní ògo àti láti ṣe rere bó ṣe pọ̀ lọ àìkí mo ti mọ̀ bó ṣe àkí túbọ̀ lékè bó ṣe lékè lọ àyè tẹ̀síwájú kó túbọ̀ jẹ́ bó ṣe tèmi lọ ní gbogbo ọ̀nà àyè òkú ayé mi kó túbọ̀ buyọ kó túbọ̀ Kó tún mọ gbilẹ̀ sí bó ti gbilẹ̀ lọ, kó ògo yóò tún mọ jẹ́ ti bó jẹ́ ti ọba àtijọ́ náà lọ. Olúwa, èyí dẹ́bi bí àti ọ̀dà àti àti mi ìbẹ̀rù ọ̀tún lóko Jésù àti ọ̀fẹ́ oore ọ̀fẹ́ àánú àti ojú rẹ̀ àti ìrànwọ́ àti àtìlẹ́yìn rẹ̀ àti ọ̀nà rere àti tèdè orí tó mọ̀ ní abóṣe ìgbà lọ. Bàbá, àní ògo ayé mi kọ́ mọ búyọ, àìkọ́ mọ yọ tún bó ṣe yọ tuntun lọ, àìkó tún mọ gbẹ̀rú ògo bó ṣe gbẹ̀rú ògo lọ. Ní tẹ̀síwájú rẹ̀ àkóso mọ̀ jẹ́ ti gbà jọ, àní ẹ̀rí àyè kó tó kún fògo tó ga tó gbà jùlọ, kí gbogbo ògo àyè tó mọ jẹ́ bó jẹ́ tirẹ̀. Olúwa, kí rẹ̀ ti rí padà àti wẹ́rọ̀ tó lè yọ àṣẹ tí bàbá ṣe jọrọ láti ìjọba yìí mọ̀ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, tún nẹ́mìí mímọ́ àti agbára dá sínú ayé mi ní ìlọ́po àmọye ju gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ. Nínú rẹ, ọ̀yá ìṣerere àti ìrógo lomi, ọ̀yá kó tún mọ já sí rọrùn fún mi ojú bá sọ̀rọ̀ fún mi lọ. Kébò tó mọ pọ̀ ní okun àti agbára àì láti mọ ṣe rere, àì láti mọ rógolo ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Gbogbo ẹni tí ẹ̀kọ́ wà ní ayé mi kó di yíyọ sọnù pátápátá, èyí tí ó bá sì yọ sọnù kó kú dànù. Gbogbo tí ẹ̀kọ́ wà ní ayé mi, ó yá kó di yíyọ sọnù pátá ti pátì kókò, èyí tí ó bá sì yọ sọnù, ó yá kó yó kó jókòó dànù pátá kó lu ayé mi. Nínú àwọn ẹrù mi, gbogbo tó bá yẹ kó yọ sọnù kó yọ sọnù pátá, èyí tí ó bá sì yọ sọnù, ó yá àní kó jóná tẹ́rútẹ́rú láì kọ ẹyọ kan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ìyá tó wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá lọ. Ní orúkọ Jésù Kristi. Bàbá, àní tó iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi bàbá. Àní àkọ́tún ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá lọ. Ní orúkọ Jésù Kristi. Àní gbogbo àwọn tí ẹ kó jìnnà sí ayé mi, gbogbo àwọn tí ẹ kì í jìnnà sí, àní tí pàtó ní orúkọ Jésù, àkóbẹ̀ sí yọ sọ̀rọ̀ bàbá dàgbà láti ọjọ́ lọ́rùn, àkóbẹ̀ sí yọ sọ̀rọ̀ tí bàbá ti lọ, èyí tí ó bá sí yọ sọ̀rọ̀ ní orúkọ Jésù, àkóbẹ̀ sí kú dànù sí àyíká ayé mi, gbogbo tó yẹ kó sí ayé kó sí ayé mi, àyíkó ti fífà tí gbòòtò kó lu ayé mi, èyí tí ó bá sí pàtó yẹ kó kú dànù wọlé apá kó lu ayé pátá ní orúkọ Jésù Kristi. Àyíká àwọn ẹrù mi gbogbo, àyí tó bá yẹ kó wà ní ẹrù mi, àyí tó bá yẹ kó ti yọ sọ̀rọ̀ pátá ní orúkọ Jésù Kristi, èyí tó bá ṣe sọ̀rọ̀ àyíkó joro pátá kó jìnnà pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyí tẹ̀síwájú rere tó ga tó lógo jùlọ, ẹ̀yà kọ́ mọ jẹ́ tèmi àìní ṣíṣe rere, ìtẹ̀síwájú ga tó lógo jùlọ, àyíkọ́ mọ jẹ́ tèmi ní olórí ògo lọ, àyí tẹ̀síwájú ga tó lógo jùlọ, àyíkọ́ mọ jẹ́ tèmi nípa lílékè sá, àyípa jíjí oore, àyípa fífọ́ níbi gíga, nípa gbígbòrò níbi gíga, nípa ní àṣírí ẹ̀ tó ga tó lógo tó tóbi jùlọ. Olúwa, àrítún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sọ ayé mi, àìní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá. Àrítún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sọ ayé mi ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá lọ, tí gbogbo agbára tó lọ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà kébì kí n mọ gbilẹ̀ kí n sì mọ gbòòrò, àìní ṣíṣe rere, àìní rírógolo, àìní tayọ, àìní ní àṣírí ẹ̀ tó ga jùlọ, nípa ní àwọn èrè tó lógo tó ga jùlọ, àìní pàdé pọ̀ ní àwọn èrè ayọ̀ èyí tí ń sọ àìní ẹ̀gàn, àìní di ògo tí ń sọ ẹ̀yẹ ayẹyẹ di ayẹyẹ sẹ. Olúwa, kí gbogbo ẹ̀ tó yẹ kó tẹ̀sẹ̀ kó bẹ̀ sí jẹ́ sáyé mi, àìní gbogbo tẹ́ kó kọ̀ yẹ kó bẹ̀ sí kó lọ ayé mi, èyí tó bá ṣe yẹ kó kó dànù bàbá dànù orúkọ Jésù Kristi. Àìní tó yóò gbà tó yà tún lẹ́yìn bàtà gbẹ́dá sọ ẹ̀mí àwọn ìlú A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tá a gbọ́ ẹ̀ tí ìbá sá ti ṣe tirẹ̀, sá ti mọ gbà fún mi, fọkànbalẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó iná ẹ̀mí mímọ́ àtagbára ẹ̀dá sínú ayé mi ní àmọye ìlọ́po ojú gbogbo àwọn ológun tí mo ti lò kọjá lọ. Ọlọ́run, àníṣe ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, ìjọ pé ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò sí alágbára kankan mọ́. Ní ṣíṣe rere, ó yá kébò túbọ̀ ṣe rere ju bó ṣe ṣe rere lọ. Lábẹ́ àkóso bó ti wù kó rí, àìní ní rògbòlò kébò túbọ̀ rògbòlò pátápátá ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní gíga kébì kí n mọ ga kí sì mọ tayọ sí, kí sì mọ gbilẹ̀, kí sì mọ gbòòrò sí nínú ṣíṣe rere àti nínú rògbòlò. Gbogbo ẹni tó yẹ kó jìnnà sáyé mi, àní tipá tí kòkó bẹ̀rẹ̀ sí jìnnà sáyé mi. Gbogbo tó yẹ kí jìnnà sí yá tipá tí kòkó jìnnà sí, èyí tó yẹ kó sùn ayé mi tipá tí kòkó yá, àní kó di fati gbòòrò kó lu ayé kó sì gbiná dànù àti inú àwọn ẹrù mi pẹ̀lú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀kọ́ tún iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn olóhùn tó ṣe kọjá lọ. Ẹ̀yà tó wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn olóhùn tó ṣe kọjá lọ. Ẹ̀yà wá tún wọn dá sínú ayé mi. Àìní tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Ẹ̀yà wá tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju àwọn tó ṣe kọjá lọ. Olúwa, àìní ti gbígbòòrò, àìní ṣiṣẹ́ rẹ̀, akéwì tó bọ̀ gbòòrò lọ́pọ̀lọpọ̀, àìní ti gbogbo àwọn olóhùn tó ṣe kọjá lọ. Àìní ti gbígbòòrò ṣiṣẹ́ rẹ̀ nínú rírògòlò, ẹ̀yà kébè tó mọ gbòòrò kí tó bọ̀ Àìnílógún tí gbogbo àwọn tó ti kọjá lọ. Olúwa ní ti tayọ, àìnílógún tó mọ gbòòrò kí tó mọ tayọ kí tó mọ gbilẹ̀ sí, àìnínú ṣeré àti nínú ògùn ní gbogbo àjọ àti òwò kọjá lọ, àìkébò tó mọ lékè sáà tí gbogbo agbára tó fi jọ lọ, àìkébò tó mọ tayọ tí gbogbo agbára tó fi jọ lọ ní orúkọ Jésù rẹ̀ ṣe. Àní nẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ṣe ẹ̀yà wa tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Gbogbo àwọn tí ó kó jìnnà sáyé mi, àní ti bá ti gbogbo àkókò tí yọ sọ̀rọ̀ kó tí mo jìnnà sáyé pátá, àní kébì kan tí mo jìnnà sáyé pátá, gbogbo tí ẹ̀kọ́ wà ní ayé mi, àní ti bá ti gbogbo àkókò yọ sọ̀rọ̀ wáyà kó lu ayé mi kó sì gbiná dànù wáyà, àní ẹ̀rù mi pàpà, àní kó yọ sọ̀rọ̀ wáyà kó ju mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìtẹ̀síwájú tó ga tó lóko tó dẹ̀gbẹ́ tó lójú wọn, èyí tó ní gbòǹgbò tó sì gbilẹ̀ tó sì sara tó sì mọ́ sára sí lójoojúmọ́, àìkọ́bẹ̀ jẹ́ tèmi nínú ṣíṣe rere, àìní rògbòlò ní tayọ, àìní lékèsà, àìní dára rere, àìní pọ̀ ní gbèga, àìní ní àṣírí àti tó ga tó lógo jùlọ tí gbogbo agbá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ìyá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi, àìní àmọ́ ìlọ́po gbogbo àwọn olóòtú àti gbogbo agbá tó fi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Kí Olúwa tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn orí òkú tó ti kọjá lọ. Ọ̀yá, àní ìṣerere ayọ̀, ìrógolo tó ga tó jùlọ kó tó bọ̀ jẹ́ tèmi jùlọ, àní kébè tó wá ní agbára okun àti gbòǹgbò àti ibi kí tó wá rinlẹ̀ nínú ṣíṣe nínú rògbòdò ju gbogbo àwọn ọdún ètò kọjá lọ. Ìdíwọ́ ìdènà àti àkọ́kọ́ àríkò tó gbọdọ̀ ṣe fún mi mọ́. Èké tó bá lọ́jọ́ mi, ọ̀yá kọ́mọdé lọ ló fún mi ní àtẹ̀lẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti dẹ́mi mímọ́ ni mo béèrè fún. Olúwa tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóògùn tó ti kọjá lọ. Àkọ́tún agbára àti dẹ́mi mímọ́ rẹ̀ ṣe ìjọ́lẹ̀ gbé tó lòdì wọn ni mo béèrè fún. Ọ̀yà tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóògùn tó ti kọjá lọ. Tí gbogbo tó fi jọ́lọ, tí gbogbo agbára tó fi jọ́lọ rẹ̀ ní orúkọ Jésù. Àkébè tó bọ́ gbilẹ̀, àìkí tó bọ̀ rinlẹ̀, kí tó wá ní gbogbo, àìkí tó bọ̀ ní agbára ṣe, àìkí tó bọ̀ gbòòrò ṣe, àìní ṣíṣe rere, àìní rògbòlò ní tó tayọ, àìní lẹ́kẹ̀sà, àìní ní àṣírí àti tó ga tó lógo tó dẹ́ ìwé tó dẹ́gbẹ́ tó lójú wọn, àìnípa gbígbà eré ní gbogbo rẹ̀ nípa agbára àti àṣírí ẹ̀ṣẹ̀ náà. Ó jẹ́ pé ìdíwọ́ àti ìdènà kankan kò lè ṣe fún mi mọ́sẹ̀. Ìjẹ́ pé gbogbo ìdíwọ́ tó bá yọjú àbúrò yọjú tó bá yọjú báyìí, àní títẹ̀ pa ayọ̀mọ̀ títẹ̀ pa ní àtìrẹsẹ̀ mi. Bàbá, àní tó nẹ́mi mímọ́ àti agbára àti aṣọ ayé mi, àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ. Tí gbogbo agbára tó yà tó nẹ́mi mímọ́ àti agbára aṣọ ayé mi, àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ. Nípa agbára àti lórúkọ Jésù Kristi. Àìkébè túbọ̀ gbilẹ̀, àìkébè túbọ̀ gbòòrò, àìkébè túbọ̀ tún gbogbo, kí túbọ̀ ní agbára àti okun sí àti wá lọ, àìkébè túbọ̀ tayọ ti àgbà lọ, àìnípa ti ṣoríire, àìnípa ní rògbòrò, àìnípa ní àṣírí ayọ̀, àìnípa gbígba eré ayọ̀ ògo nígbà ojoojúmọ́, àìnípa gbígbà ìgbéga ojoojúmọ́ sẹ́, àìnípa tayọ nínú òṣèlú ọ̀rọ̀, àìnípa nílẹ̀kẹ̀ sáà, àìnípa tí tí orí sáré ojoojúmọ́ ní ọ̀tún ìgbà gbogbo. Bàbá, ẹ̀yà tún lẹ́nu àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi, gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, èyí tẹ́ kẹ́ni kò ní iṣẹ́ ẹ̀sìn iṣẹ́ ìjọba àbíjẹ́ àdàkùn fún mi. Bàbá, tún lẹ́nu àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi.
Olúwa tún ẹ̀mí rẹ dá sínú ayé.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó lẹ́mìí mímọ́ àtàgbára ìdásùn ayé mi wò ju àwọn ọdún yòókù tó ti kọjá lọ, wá sọ bí di àpáta ti gbòòlò iná àtàrà tó rọrùn nínú rẹ̀. Sọsáàrí bí Jacob àti Amọ́nì ẹ̀ Lábánì sì ń fà mọ́ra wọn, ipò fẹ́ di òmìnira. Lábánì ò fẹ́ rárá tọ̀ kí Jacob kó ṣe kíni kó lọ láti di òmìnira láì sí agbára Ọlọ́run alààyè. Sórí gbogbo aṣọ pé Jacob ọjẹ́ eléte, ọjẹ́ ẹlẹ́tàn, agbára Ọlọ́run tí ń bẹ nínú Jacob ló jẹ́ kó mọ rí Lámọ́nì borí nípa gbogbo ìtàn àtàrí kérékéré. Tí ó bá sí agbára Ọlọ́run nínú ayé rẹ̀ ni, Lámọ́nì ó mú sí pa, yóò kù sínú sísin Lábánì ni. Tọ́ba yọ dèrè, tọ́ba sí yọ náà sáà ti mọ ìgbàdúrà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mi mímọ́ àtàgbàdà dánú ayé mi ní àmọye ìlọ́po nínú rẹ̀. Ọ̀yá kí túbọ̀ di àpáta ìdìgbòlù yìí ní àtàjọ rẹ̀ rún ju gbogbo àwọn ojú òkú tí mo ti kọjá lọ, láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, àyìn láti mọ jóru tíru tíru, àyíké ìtọ́ba kọlù mi, àyíkọ́ mọ fọ́túnà láti gan gbogbo tí ṣèjọba ọkọ̀ àtàgbọ̀rọ̀ kọ̀ọ̀kan ètò lè sọ pé àní ìdíwọ́ àbídìní àbí àtàkùn ọmọ jẹ́ fún mi àbí fún ogún ògùn tèmi láti mọ ṣe àbí láti mọ rógolo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ́ agbára àti lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mo bèrè fún bàbá àyíjú gbogbo àwọn ọdún òkú tó ti kọjá lọ. Ẹ̀yà wa tún wọn dá sínú ayé mi ní àmọ́ yẹn lọ́pọ̀. Àyè wa tún lẹ́mìí mi má àtàgbára sínú ayé mi, àyè ní àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn ọdún òkú tí mo ti kọjá lọ. Wa tún lẹ́mìí mi àtàgbára sínú ayé mi sẹ́, àyè ní àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn ọdún tó kọjá lọ. Àyè nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìkébọ̀ àti àpáta jìgbòlò èyí dà àti àjọ lọ́rọ̀ àìní àmọ́ ìlọ́po ju gbogbo àlejò tó kọjá lọ, àìní àti mọ kọlù, àìní àti mọ lọ́lọ́lọ́, àti mọ jòrò jòrò tó kọjá. Èyíkéyìí tó bá kọlù mi, àìní àbókò kó ṣe tèmi, àìkọ́ mọ fọ́ tuntun, àìní àtúnṣe kankan. Gbogbo tí ṣe ṣọ́tà òkú àtàríkà ní búrú ni èyíkéyìí tó lè mọ pa àìní ìdíwọ́ àbíjì ní àbájọ àbí Ọlọ́run fún mi, àìní àti mọ ṣòro, àìní àti mọ rógolo, àìní àti mọ tayọ, àìní àti mọ gbòòrò rẹ ṣiṣẹ́, àìní àti mọ ní àṣírí ẹ̀tọ́ ká tó lógo jù ẹ tí ọ̀sẹ̀ ìlú rẹ̀ mi sẹ́ bàbá àìtó nẹ́mi mi má dàgbàrá àánú ayé mi ní àmọ́ ìlọ́po àìní gbogbo àwọn olóòtú kọjá lọ nínú rẹ̀, àìkú àtọ́ sọ mi dá pátá jìbò ilé àtàràjò lọ, àìní láti mọ kọ̀, láti mọ lòlú, láti mọ jòrò jòrò jòrò, àìní láti mọ tẹ pàpàpàtà, àìní tó bá kọ̀ lóla kọ̀ lóko sẹ́mi, àìkọ́ mọ fótó láì ní àtúnṣe kankan. Bàbá tó nẹ́mi mi má dàgbàrá ìjọba bá tó tọ́ lórí ọjọ́ sọ̀rọ̀ tó bá tó dá pátá jìbò nínú rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tó nẹ́mi mi má dàgbàrá ìdásùn ayé mi ní àmọye ìlọ́po ju àwọn ojú òkú tó ti kọjá lọ. Ọ̀yá apọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi tí gbogbo agbára tó fi tọrọ nínú rẹ̀ ìjẹ́ pé kiri àrí ẹnikẹ́ni àbí ìgbà ìgbìmọ̀ kí ìgbà ìjọba yóò tó bá tó pẹ̀ ní ayọ̀ lọ́la nínú fáyé mi sẹ́ amòfò ara wọn ṣe wọn ayé ló ti mọ di yóò mọ gbé wọn mi láàyè láti mọ jẹ wọn láìsí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná mi mímọ́ rẹ̀ mo bèrè bàbá ẹ̀yà tó wọn dá sínú ayé mi sẹ́ ẹ̀yà àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóòtú kọjá lọ. Àìtó iná mi mímọ́ àtàgbára sínú ayé mi, àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóòkú tí mo ti lò kọjá lọ sẹ́ nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà sọ mi di ẹrù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ ètò ọ̀lẹ́gbẹ́ tí kò lójú wọn, àyè tó gbé gbogbo tí sẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mẹ́ ìjẹ́ pé àìní ohun kó àbẹ̀rẹ̀ kéde abẹ́gbẹ́ ìjọba kan gbọ́dọ̀ tó sí ìbá àkàrà níwájú láti sọ gbóhùn yẹn lọ́mọ èyíkéyìí tó bá dọ̀wọ́ sẹ́ àìjí ìjẹ fún ẹ̀jẹ̀ láàrin àná àìní àwọ̀ rẹ̀ láì sí àánú sẹ́ àìní kó òjijì abẹ́ sí jẹ́ ìpín rẹ̀ àìní pa ìrù mọ́ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. Bàbá àìtó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́dá sọ ayé mi sẹ́ ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà náà sọ bàbá tó lọ àìtó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́dá ní àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn olóòtú kọjá lọ. Ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́wọ́ lọ àìní gbogbo ẹ̀kẹ́jà tí ó bá ti gbìmọ̀ tó bá dé yọ lọ́nà àbí ní àkọ́kọ́ fún ayé mi lọ́nà àbí lọ́nà mi lọ́sàn àìní pa ìmọ̀ àti tẹ́lẹ̀ àìkó bẹ̀ sí irun dànù àìkó bẹ̀ sùfò nípa àtẹ́gbẹ́rẹ́ àìkó di ìjẹ fún ẹ̀jẹ̀ pátá tí gbogbo abá tó lọ. Bàbá tún nẹ́ẹ̀mí màtàgbẹ́dá sọ ayé mi tí gbogbo abá tó fi jọ́ lọ́nà ìdí màtàgbẹ́dá mo bẹ̀ bá tún wọn dá sínú ayé mi ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè fún ọ̀rọ̀ tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ẹ̀yà gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi pè mí tèlítèlè bó ẹ̀kọ́ bẹ̀ sì di gbà fún mi kó sì mọ di lílò fún mi pẹ̀lú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura lábẹ́ àkóso bó ti wù kó rí. Gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà ya kó bẹ̀rẹ̀ sí gbiná dànù. Àwọn tí wọ́n ń pe àwọn ní alágídí pé àwọn kì í gbọ́ kì í gbà ya ìdààmú àti ìfòòró tó ju ẹ̀mí wọn lọ ìtẹ́ pé lórí ọ̀rọ̀ ayé mi òfin ní ìsinmi láyé àti láyé àkọ́bẹ̀ sì dé bá wọn báyìí torí pé ìwọ lọ́lọ́run lógo tó ní gbogbogbò tó lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ lásán ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn òtútù kọjá lọ. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ mo béèrè fún Olúwa tún wọn dá sínú ayé mi sẹ́ àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn ojú òkú tí mo ti lò kọjá lọ. Ẹ̀yà tún wọn dá sínú ayé mi àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn ojú òkú tí mo ti lò kọjá lọ lórúkọ Jésù Kristi náà sáré ṣe. Ẹ̀yà gbogbo tí ṣe ògo mi, àìgbó tí ṣe tọ́ mi, àìgbó tí ṣe ìpín àṣírí ẹ̀rí pátá, àìní orúkọ tó tẹ̀lé tẹ̀lé wẹ̀ kó nígbà pátá, àìní tẹ̀lé wẹ̀ kó nígbà pátá, àìní gbogbo tí ṣe ògo àwọn àgbà tí àwọn ogún mi ni àìní pátá àìní gbogbo kó nígbà fún pátá nípa bàjẹ́ ṣe nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gbogbo, ìtura àti ìrọ̀lá àti ìrọ̀ àìkó sì mọ̀ tí ló fi gbogbo agbára ní tó fi jẹ́ Ọlọ́run náà àìrí ẹ̀rí àti ìrọ̀lá àti ìrọ̀lá tí ló fi gbogbo agbára àti láì mú ìyàkọ̀dá ní sẹ́ ọ̀yà gbogbo àwọn ẹ̀tẹ́ ẹ̀tọ́ àti pé àbẹ̀rẹ̀ kan tí wọ́n bá kọ̀ àìtọ́ ní àwọn tí àti ìrọ̀lá pé àní ìyọnu àti ìnira tó ga yọjú ẹ̀mí wọn lọ èyí tí wọ́n fi ní ìsinmi kankan rárá àbọ̀ ọ̀bọ̀lá tí wọ́n ní ìṣẹ́jú kan àìní tó lọ́rọ̀ ayé mi tí ó fi dá gbé tó padà kọ́ bẹ́ẹ̀ sì dé bá wọn báyìí. Bàbá àìtún lẹ́mìí mi má àtàgbàdá sún ayé mi àìní àmọ́ ìlọ́po àìtún gbogbo àwọn olóòtú kọjá lọ ẹ̀yà gbogbo tí ṣògo bẹ́ẹ̀ tọ́bi àti pé ìyá ìwé àìgbé ọkọ̀ dígbà padà ní àìkú síbi kan tẹ̀lé tẹ̀lé nípa gbàjà ṣẹlẹ̀ àìní orúkọ tó tẹ̀lé àìgbé ọkọ̀ dígbà fún tìmọ̀ sílẹ̀ fún mi nínú ayọ̀, àlàáfíà tí búra àti àti wàá tó lọ. Bàbá tó lẹ́mìí mi àtàgbàdá sún ayé mi.
Tún lẹ́mìí rẹ̀ dá sí.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ibi tí Jacob ti gbé dúnàdúrà pẹ̀lú Lábánì, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí gba gbogbo owó ọ̀yà rẹ̀ èyí tí kò gbà láti ẹjọ́ yìí lọ́wọ́ Lábánì títí tó fi kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì ń gbà lọ. Tó bá yọ dédé tí ó bá ṣe rọrùn láti máa gbàdá fẹ́mi orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó ń nẹ́mìí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún yòó tó kọjá lọ.
Ọlọ́run nínú rẹ̀ pátápátá kí n dára agbára. Ó yá, ìkórè ayọ̀ ìtíkọ̀lẹ̀gbẹ́ tó lójúmọ̀ tó pọ̀pọ̀ ìbùkún ànítọ́ ìṣẹ́pọ̀ àníàpọ̀ rẹ̀ tó bẹ̀ jáì kò ní sí láti gbà. Jacob mọ̀ ń kórè nínú ayé Lábánì nínú àwọn ẹran rẹ̀. Agbára Ọlọ́run nínú ayé rẹ̀ ló ṣe yẹn. Lábánì ti wò wípé kò lè rí nǹkan kan mú nínú àwọn ẹran. Ó yà lẹ́nu wípé àwọn ẹran Jacob ń pọ̀ ju àwọn ẹran rẹ̀ lọ. Tí ó bá sí agbára Ọlọ́run alààyè nínú ayé Jacob ni, Lábánì ó jẹ̀gbé. So tó bá yọ dédé, tó bá sá ti yọ, sá ti mọ gbà fún mi fọkànbalẹ̀. So tó bá ti gbà fún mi, tẹ́mi bá sá ti ṣe kíni, tẹ́mi bá ti wà lókè, mọ́ ń wọrí, sweet àti biscuit màá máa ra fún ọ. Wàá jẹ sweet àti biscuit láì sinmi àti lásàrẹ̀. Olúwa, tún nẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 agbára rẹ̀, èyí tí mo fi mọ gbòòrò sí nínú rírògbòlò, tí fi mọ gbòòrò sí nínú ṣíṣe rere, èyí tẹ́ pé ògo tẹ́nikẹ́ni orílẹ̀-èdè àìní yóò fi mọ jílò fún mi, oríire tẹ́nikẹ́ni òṣìnú ẹ̀mí yóò fi mọ ṣe, àṣọ tẹ́nikẹ́ni òṣìnú fi mọ ṣe sínú. Bàbá ya kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí tí gbogbo agbára tó fi yọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Tó ní ẹ̀mí àtàgbára, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá, yá tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún òtútù kọjá lọ. Yá tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi sẹ́, tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni àti gbogbo agbára tó fi jọ́, àtún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì rẹ̀. Yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsọ́pàdé àkọ́dà ṣe èyí tí kò sí ẹni ká ẹ̀yẹ tó lè tọ́bọ̀, àìtá ti bàjẹ́ rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìtó bẹ̀ jáde kò ní sílẹ̀ àti gbà rẹ̀, èyí tó pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti gbéga rẹ̀ ni, àìtó àìsọ́pàdé àkọ́dà bàbá ní orúkọ Jésù, yá kébẹ̀ sí kó wọn báyìí, yá kébẹ̀ sí kórè ayọ̀ báyìí, yá kébẹ̀ sí kórè ayọ̀ báyìí, àìkébẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìtó bẹ̀ jáde kò ní sílẹ̀ àti gbà, àìtó bẹ̀ jẹ́ pé àìní kì yóò ṣẹ́ ẹnikẹ́ni, àìkan àìtó lè tó bẹ̀ láti bàjẹ́, ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn náà bá mi, àìlọ́ mọ̀ jà fún mi, àyè ó sì mú ìgbà rere, ìjẹ́ pé àìní kórè àìtó pọ̀ ìbùkún, ògo láti wá jẹ́ kó sọ ògo tẹ́nikẹ́ni olóòrò àìní tẹ̀mí yọmọ jí lóòfin mi, àìní orí tẹ́nikẹ́ni ògbé yọmọ jẹ́ fún mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú yọmọ jẹ́ tèmi sẹ́, ìgbéga tẹ́nikẹ́ni ògbé rírà yọmọ jẹ́ tèmi sẹ́, bẹ́ẹ̀ ni àìní òṣìṣẹ́ nínú ògòlò, àìní ló mọ̀ pọ̀ sí mọ̀ gbóró tó mọ̀ tàwọn sí lójoojúmọ́ ni. Bàbá ẹ̀yà kọ́ mi fún nẹ́ẹ̀mí mi màtàgbára rẹ̀, àtún nẹ́ẹ̀mí mi màtàgbára rẹ̀ ayé mi sẹ́, ẹ̀yà ìkórè lọ́pọ̀lọpọ̀ àtúnṣe àkọ́bẹ̀ tí kò tó nẹ́ẹ̀mí mi màtàgbára ní àwọn ìlọ́po, ìkórè lọ́pọ̀lọpọ̀ àtúnṣe àkọ́bẹ̀ tí kò fún ẹ tí wàá bá tó tọrọ kó ògo Jésù bẹ̀jẹ̀ tẹ̀lé ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo ń fẹ́ ire rẹ nínú ayé mi ní ọ̀tún. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, èyí tí ń ṣe ohun ńlá. Ọwọ́ ọ̀tún agbára rẹ tá a gbéga ni, ọwọ́ ọ̀tún agbára tí ń yọ àwọn tirẹ̀ nínú ọ̀fìn ayé. Olúwa, gbé lé mi lórí, súre sínú ayé mi nínú ṣíṣe rere, nínú rògbòlò, kí mi tó máa gbilẹ̀, kí tó máa gbòòrò, kí tó máa tayọ sí. Nínú ṣíṣe rere, kí mi tó máa gbilẹ̀, kí tó máa gbòòrò, kí tó máa tayọ sí, àti nínú rògbòlò ìtí kì yóò ṣe ẹnikẹ́ni tí ó lè mú mi wálẹ̀ láéláé mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún ọ. Ọlọ́run ayé, èyí tó ṣọwọ́ láàní, èyí tó ṣọwọ́ ìyanu, èyí tá à ń gbéga lójoojúmọ́ ni, èyí tó fi ń yọ àwọn tirẹ̀ kúrò nínú ọ̀fìn ayé ni, lórúkọ Jésù, àgbé ilé mi lórí. Olúwa, súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn náà. Àìsúre sọ̀rọ̀ àìsàn agbára sọ èmi tó bá gbọ́ tó jọ lọ́rùn náà. Àìdúró ṣíṣe rere, àìkíbo tó àmọ́ gbòòrò kí tó mọ gbilẹ̀ kí tó mọ ta kí tó mọ lékè tó àti máa lọ. Àìdúró rògbòlò, àìkíbo tó àmọ́ gbòòrò kí tó mọ gbilẹ̀ kí tó mọ ta kí tó mọ lékè tó àti ìwà lọ bẹ́ẹ̀ tí wọ́n bá tó fi jọ lọ́rùn náà. Àìní gbogbo ọ̀nà àìkíbo tó mọ gba ire ayọ̀ ìgbéga ìṣológo àìgbogbo tó mọ tàti máa lọ. Ó àìní ògo tẹ́lẹ̀ kéde olóòbẹ̀ àkọ́bẹ̀ tí ló fi pápá tó ṣe lọ. Òrèrè tẹ́lẹ̀ kéde òṣèlú bẹ̀ àkọ́bẹ̀ tí fi pápá tó ṣe lọ. Àṣẹ tẹ́lẹ̀ kéde òṣèlú àkọ́bẹ̀ tí fi pápá tó ṣe lọ. Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó ṣe ńlá tó ṣe òyàlú tó àgbéga lójoojúmọ́ ni. Ọwọ́ ọ̀tún agbára tí wọ́n fi àwọn tí kó lù àfihàn rẹ̀ fẹ́ yé ni. Olúwa gbé ilé mi lórí sẹ́. Ọ̀yá súre sọ̀rọ̀ àṣẹ agbára sọ ayé mi. Ọ̀yá súre sọ̀rọ̀ àṣẹ agbára sọ ayé mi sẹ́ lórúkọ Jésù. Ayé mi kó bẹ̀ sí gbìyànjú, kó bẹ̀ sí fọ́ lóko, kó bẹ̀ sí tayọ nínú ògo ṣiṣẹ́. Àyè títà tí wà lọ́sẹ̀. Àyè ní gbogbo ọ̀nà ògo tẹ́lẹ̀ kéde olómi orí tẹ́lẹ̀ kéde òṣèlú àyè àṣẹ tẹ́lẹ̀ kéde òṣèlú ẹ̀mí. Ìgbéga tó jẹ́ kéde olómi àkọ́bẹ̀ jẹ́ ìpè tèmi lórúkọ Jésù Kristi. Àti gbogbo àti ìjọ lọ́run. Nítorí ògo àti ológo rẹ̀ tí bàbá lóra súre sọ̀rọ̀ àṣẹ agbára sọ ayé pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára lórí mi sẹ́ lórúkọ Jésù. Àìsúre sọ̀rọ̀ àṣẹ agbára sọ ayé mi bàbá tó fi jọ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àníṣe, jẹ́ kó ọ̀rọ̀ ayé mi kó ká ọ lára. Èyí ní agbára àti ìgbẹ́kẹ̀lé àti ìrètí kankan níbi kankan bí kò ṣe wọ.
Gbọ́ ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó ṣohun ńlá ni, èyí tí à ń gbéga lóore lóore ni. Olúwa, ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó ń fi yọ àwọn tirẹ̀ kò ní ọ̀fẹ́ ayé ni, gbélé mi lórí, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ọlọ́run, nínú ògo, nínú ṣíṣe rere, kí mi ó tún bẹ̀rẹ̀ sí ta, kí n bẹ̀rẹ̀ sí lóògùn, kí n bẹ̀rẹ̀ sí gbélé àti wá lọ. Àní ní gbogbo ọ̀nà, ògo tẹ́nìkẹ́ni orí nínú rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní rí lò. Ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso gbogbo oríire tẹ́nìkẹ́ni ò gbé sínú ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe. Ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso gbogbo àṣírí tẹ́nìkẹ́ni ò ṣe nínú rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe. Ìgbéga tí ọ̀sẹ̀ rẹ̀ nínú rẹ̀ nìkọ̀ọ̀kan ya kó bẹ́ẹ̀ sì jẹ́ ìpín mi. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà, èyí tó ṣòun lá tó ṣòun yanu ni, èyí tí à ń gbéga nígbà gbogbo ni. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ ni, èyí tó fi àwọn tirẹ̀ kò nínú ọ̀fìn ayé ni. Olúwa, òun ni mo béèrè fún ti gbogbo agbára tó fi tọrọ ní orúkọ yà gbé lé mi lórí iṣẹ́. Olúwa, súre sún ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sún ayé mi. Olúwa, gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí iṣẹ́. Olúwa, súre sún mi, sọ̀rọ̀ àṣẹ agbára sún ayé mi ní orúkọ Jésù Kristi. Àìdúró ṣíṣe rere, àìkíbi tó àbọ̀ gbòòrò kí tó máa ta kí tó máa lè àti wá lọ. Àìdúró gbòòrò kí tó máa ta kí tó máa gbòòrò kí tó máa ṣe rere kí tó máa gbòòrò kí tó máa gbèrè àti wá lọ. Bàbá, àìní ògo tẹ̀ kéde oṣù orí lòdì nínú rẹ̀ ní àkọ́bẹ̀ sí fún mi lábẹ́ àkóso bó ti ní gbogbo ọ̀nà. Àìní orí tẹ̀ kéde oṣù àkọ́bẹ̀ sí ṣe fún gbogbo agbára tó fi tọ́ lọ́rùn lábẹ́ àkóso bó ti ní gbogbo ọ̀nà. Àìní ìgbéga tí kò jẹ́ kẹ̀kẹ́ inú àìní rẹ̀ àkọ́bẹ̀ ṣe tèmi nípa lábẹ́ àkóso bó ti gbogbo ọ̀nà sẹ́. Àìní àṣọ tẹ̀ kéde oṣù rẹ̀, àìní gbogbo ọ̀nà tó fi àkọ́bẹ̀ ṣe fún gbogbo agbára tó fi tọ́ lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù, oríire àìtẹ́ kéde oṣù rẹ̀ àti gbogbo agbára tó fi tọ́ àkọ́bẹ̀ ṣe fún gbogbo agbára tó fi tọ́ nípa agbára àṣẹ ní gbogbo lábẹ́ àkóso tó wọlé. Olúwa, súre sínú ayé mi ti gbogbo agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Àìní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre sínú ayé, sọ àṣẹ àtàgbára rẹ̀ sínú ayé mi ti gbogbo agbára tó fi tọ́ lọ́rùn. Àìní súre sínú ayé mi, sọ àṣẹ àtàgbára sínú ayé mi ti gbogbo agbára tó fi tọ́ lọ́rùn. Àìní súre sínú sọ àṣẹ àtàgbára sínú ayé mi ti gbogbo agbára tó fi tọ́ lọ́rùn. Àìní tẹ̀síwájú kẹ́ ẹ̀gbọ́n tẹ̀síwájú nínú ògo àìní òṣèlú àti wá gbogbo agbára tó fi tọ́ lọ́rùn. Ògo yóò tó wọ́n jẹ́ bóyá tó àìní èkó tó wọ́n gbá ire àìgbé àti ojú àti wá lọ tí gbogbo agbára tó fi tọ́ lọ́rùn. Orúkọ Jésù, bàbá, súre sínú ayé mi, sọ àṣẹ àtàgbára sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé mi. Gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe ìpín, gbogbo tí ṣe mi, mo gbà padà láì kó ẹyọ kan. Mo sì bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Nínú ṣíṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ àti wá lọ. Nínú rògbòlò bákan náà, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ àti wá lọ. Ògo tẹ́nikẹ́ni orí òde mi, ẹ̀yà ìbẹ̀rẹ̀ sí ní rí lò. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n báyìí. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n báyìí. Pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àtàgbára Ọlọ́run rẹ̀, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura tó ga tó lógo jùlọ. Ìdíwọ́ àti ìdènà kan kò ṣe fún mi mọ́. Ẹ̀yà gbogbo ẹ̀yin tí ẹ̀ tó bá ti pín ìbẹ̀rẹ̀ kan wọ yín, ẹ bẹ̀rẹ̀ sí kí wọ́n láti mọ̀ dá padà fún mi. Tẹ́ bá kọ̀, ìyọnu àti ìnira tó ga ju ẹ̀mí lọ lórí ọ̀rọ̀ ayé mi títí tẹ́ fi dá padà, ó yá, ó jẹ́ ìpín yín báyìí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní mo gba àṣẹ àti agbára àti ìre Ọlọ́run alààyè sínú ayé mi. Mo gba ìre àti àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé mi. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní mo bẹ̀rẹ̀ sí ní ṣoríire, àní ló sí ṣoríire, àní ló rògbòlò, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ. Àní mo tún fìdí múlẹ̀ tó àti wá lọ. Àní mo tún ní gbogbo àti wá lọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní lẹ́kẹ̀ẹ́ pápá àti wá lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ṣe ògo àti ẹ̀tọ́ àti pé pápátá, àní mo gbàgbọ́ ẹ padà. Àní irú ayọ̀, àlàáfíà àti gbéga àti tùnú àti tùnú àti ìdẹ̀rọ̀ lọ́wọ́ àti àtìlẹ́yìn ayé. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ọ̀nà nínú àlàáfíà láì mú ní àkàrà tí gbogbo agbára kúrò aṣọ ní orúkọ Jésù Kristi. Àní irú ayọ̀, àlàáfíà tí mo bẹ̀rẹ̀ sí gbogbo ní orúkọ Jésù Kristi. Àní ògo tẹ́nikẹ́ni orí òdodo rọ̀ mi, òore tẹ́nikẹ́ni ògbé ṣe nínú rọ̀ mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣè nínú rọ̀ mi, àní ìgbéga tó jẹ́ tẹ́nikẹ́ni rọ̀ mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní ó ti tẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àyè gbà mí ní orúkọ Jésù mọ ṣe orógun yẹn lọ. Àyè gbà mí láti mọ ṣe rere yẹn. Àyè gbà mí láti mọ ṣàṣeyọrí yẹn. Àyè gbà mí láti mọ gba ìgbéga báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà ẹ̀mí lẹ títa yọ, ẹ̀mí lẹ ṣe rere. Ẹ̀yà gbogbo ẹ̀yin tí ẹ̀ta ti gbé ìwé ní káwọn ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àdẹ́bẹ̀ dáàbò tó pa fún tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ lágídí tẹ́ kọ̀, àní yọnu àti iná tó ga ju ẹ̀mí lọ. Àní ní ọ̀rọ̀ ayé mi títí tí wọ́n jáde láì ní ìṣẹ̀lẹ̀ láì tí mi tẹ̀mí ní ìsinmi ìṣẹ́jú kan. Àní tẹ́mi tẹ́mi ó jẹ́ báyìí báyìí orúkọ Jésù Kristi. Àní èmi ò sí dágbé, èmi ò sí dín lọ́wọ́ mọ́sẹ̀. Nítorí pé kí ni? Àní agbára àti àṣẹ Ọlọ́run, ìrí Ọlọ́run alààyè ó fìdí múlẹ̀ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yà, àní bẹ̀rẹ̀ sí gbé ọmọ bẹ̀rẹ̀ sí gbòòrò. Àní tayọ ní ṣíṣe rere, àní lọ́gọ̀lọ̀, àní ògo tẹ́lẹ̀ kéde òdúró nínú àní bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Oore tẹ́lẹ̀ kéde òṣèlú àní bẹ̀rẹ̀ sí gbé wọn ṣe. Àṣẹ tẹ́lẹ̀ kéde òṣèlú rẹ̀ àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọn báyìí. Àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní gbárí láti fi gbogbo ayé wá, láti fi gbogbo agbára àti àṣẹ Ọlọ́run nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra Ọlọ́run àti ìtìlẹ́yìn Ọlọ́run tó ga tó tóbi jùlọ sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà, àní gbogbo ẹ̀tọ́ tó mi bẹ̀rẹ̀, ọ̀yà, ẹ̀mí kọ́mọ láti mi dá ètò ìpadà fún sẹ́. Ẹ̀jẹ̀ apẹ̀rẹ̀ alágídí ẹgbẹ́ kìgbọ́ kìgbà ni ná ìyọnu àti ìnira tó ga tó ju ẹ̀mí lọ. Àìláì ní ìsinmi ìṣẹ́jú kan, ọ̀yà, òjò bẹ̀rẹ̀ sí tẹ̀mí dàgbò ẹ̀tọ́ padà fún. Bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́ ju ìwòye mi àti ìfojúsùn àti ìrètí mi lọ. Ayé mi kó a mọ̀ fọ̀ nínú ògo. Iṣẹ́ mi kó mọ̀ fọ̀ nínú ògo. Oúnjẹ tèmi ká mọ̀ fọ̀ nínú ògo ju ìwòye àti ìfojúsùn àti ìrètí mi lọ sẹ́ ní gbogbo ọ̀nà ilẹ̀ kó rere pátá kó ṣubú àti wọn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi pátá. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Àyẹ̀kẹ́ láti mọ jíṣẹ́ mi fún mi. Àyẹ̀kẹ́ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi. Ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi. Tó pé àṣẹ ní èyí o kì í sábà. Ètò pé àṣẹ ti gbé kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ayé torí tèmi náà. Àyè láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀yí ẹ̀mí kó túbọ̀ kún kó ògo àti gbéga Ọlọ́run àti àtiwá lọ. Ilẹ̀kùn ògo àyè kó túbọ̀ ṣí fún àti àtiwá lọ. Àìní ìgbéga ọmọ bẹ̀jẹ̀ tèmi àtiwá lọ. Ẹ̀rí ayọ̀ ya kó túbọ̀ pọ̀ fún mi àtiwá lọ. Ìtọ́lógo tó ga tó tóbi, ìtẹ́lẹ̀ mọ́tò di wọn. Èyí tó sọ gbogbo títẹ̀ yẹ́ mi jẹ́ ayẹyẹ àti ẹ̀kẹ́ mi yóò kọ́ pátá. Yóò orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún ògo ayé mi, ògo ṣẹlẹ̀ ṣoṣo àti bó ti gbọ́ pátá. Ẹ̀yà kọ́ mọ bu iyọ̀, kó sì mọ yọ tuntun lójoojúmọ́. Gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe yọ tuntun lójoojúmọ́ tí kò sí ìdíwà jìnnà àti ní akọ́bà jẹ́rìí kò sì gbé pamọ́ sẹ̀ nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní láti gbogbo wa àní orúkọ Jésù Kristi. Ìyá ire gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ kó sì bẹ̀rẹ̀ sí gbà fún mi. Nínú àyọ̀ àti abẹ́rẹ́ gbogbo àìní orúkọ Jésù méjì ló fún ta. Ní orúkọ Jésù, ẹ̀yà ń gẹ̀rẹ̀ òṣè oníṣẹ́ ẹni gẹ̀rẹ̀ ayọ̀, oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ̀bẹ̀ kan láti mo ti àmì fún sẹ́, ẹ̀kan láti mo ti àmì fún, ẹ̀kan láti mo ti àmì fún, ẹ̀kan láti mo ti àmì fún, ẹ̀kan láti mo ti àmì fún. Ní orúkọ Jésù, ẹ̀kan láti mo ti àmì fún sẹ́, àṣẹ ní kí wọ́n ní ẹ̀kan láti mo ti àmì fún ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú tẹ́ ní ẹ kò ṣe láti jáwọ́ nínú ibi. Àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ di òkú, nítorí pé kí ni? Èmi ò ìṣe dádúró ìṣe jùlọ ọmọ, nítorí pé ire àti àṣẹ agbára Ọlọ́run fìdí múlẹ̀ nínú ayé mi. Èmi jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run àti ajogún lówó rẹ̀. Àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu tó pé mi ru àpá Kristi káàkiri lára mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, yẹ ẹrù náà torí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni? Àní ẹ yọ sínú ọ̀kẹ́ ẹ sá lọ́nà méje. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá gbógun tì mí ní píparun ni yóò parun. Ẹ ṣubú sínú ìmọ̀ àti ìtara yín, ẹ sì di gígé dànù nípa ìmọ̀ àtara yín. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí lẹ́nu mi. Àìní mi ò dábàá, ṣùgbọ́n mò ń parí àṣẹ ni. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ebi yòówù kó wù kẹ́ wà, ebi ọkọ̀ kàn mí, àìní orúkọ tó kàn mí ni wípé àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára ní orúkọ Jésù, ẹ run dànù, àdẹ́sọ̀fọ̀ dànù, ẹ jẹ́ òkú dànù, ẹ jẹ́ yíyọ dàpọ̀ pátá, ẹ jẹ́ ohun àwátì lórí ayẹyẹ ní orúkọ Jésù Kristi. Nítorí pé kìnìún ẹ kọ̀ láti jáwọ́ nínú mi, àti fi díẹ̀ nípa tèmi wípé ẹ̀yin ò ṣe dá dúró mọ́, àìní mi ò ṣe yọ lọ́dún mọ́, àìní mi ò ṣe tẹ́lẹ̀ mọ́ yọ lọ́dún. Nítorí pé kìnìún àìní mi gba ìrírí àti àṣẹ àti bájọba agbára ọlọ́gbà ayé mi, ó fìdí múlẹ̀, ó sì gbé, ó sì gbọdọ̀ nígbà gbogbo. Àìní mi ti jẹ́ ẹni ìfàmìlẹ̀ àti ẹni ọ̀tọ̀ ní Ọlọ́run ṣe àti orí pàtí pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́, àbí ní tó pé ìbí àpá Kristi káàkiri ara mi, àti fi díẹ̀ múlẹ̀ pé àìní ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, á rù ìdájọ́ ara rẹ̀, á ti dìgé dà nípa ìmọ̀ra rẹ̀. Nítorí pé kìnìún àìní Ọlọ́run ti rẹ̀ pa àìní iye kan, èyí tí kì í ṣe fúnra tí ó ṣe tí kì í díbàjẹ́ lórí àti fàdákà. Ó mọ pàṣẹ ní orúkọ ṣe ẹrú dànù. Gbogbo ẹjẹ pé ní ayọ̀ lẹ́nu, àìnára, àìfún ayé mi, àìfún iṣẹ́ ìṣàbíṣe àbí ohun kóhun ṣe tèmi sẹ́. Àìjẹ́ pé rẹ́rẹ́ àtakò ìgbéga ìṣúra ìṣílẹ̀ mi, àní ẹrú dànù, ẹ̀sùn dànù, àti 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 gbogbo agbára yìí tó pé ẹ̀kọ́ sí táì jáwọ́ nínú mi, mo ní ẹrú dànù, ẹ̀sùn dànù, ẹkú dànù láì kú síbi kankan, àti àti gbogbo agbára àṣẹ ní kì í sábà lórúkọ Jésù Kristi, àní ilẹ̀ ọ̀yá ọbẹ̀ sì gbé mi láì ní orúkọ Jésù Kristi, ìdàbí gbówó lójú méje, ẹ̀ oge wẹ́bẹ́, àìkú lójú mi orúkọ Jésù Kristi, àní mi ò sí dànù, ò sí jùlọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ túbọ̀ sọ̀kalẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, láti mọ gbọ́ tiwa, láti mọ dá wa láre, láti mọ súre fún, láti mọ kọ́ wa, láti mọ fi wá mọ̀nà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, ìwọ tó ṣe wà sáájú káyọ̀ tó àwọn tó mọ̀ bẹ́ẹ̀ títí ayé nípẹ̀kun. Agbára rẹ, ìjọba rẹ, àní tí kì í yẹ, tí kì í tìyàn, èyí tí kì í sájẹ́ nìkẹ́ ló lè rọ̀ ló ṣe nìyàn, èyí tí nìkẹ́ ló lè ṣẹ́gun rẹ̀, àní náà béèrè fún o. Èyí àtúbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ lọ, àyè àtúbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ ní ọ̀tún ní ọ̀tún, láti bọ̀ sọ agbára àti àtijọba rẹ bó sọ̀kalẹ̀, láti bọ̀ kọ́ wa, láti bọ̀ tọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ jẹ́rìí wa láyà tí bàtà agbára inú ayé wa nígbà gbogbo. Èyí sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, sọ títóbi rẹ kalẹ̀, ẹ̀yẹ ọmọ jẹ́rìí wa láì láàrin bó ṣe lọ.
Ọwọ́ ọ̀tún lágbára rẹ àti mọ̀ fi súrò sínú agbèsè wọn àti mọ̀ gbé ẹ̀kọ́ tó mọ̀ súrò àṣà ìrọ̀ sínú ayé kan ayé ẹnì kan kó tó mọ̀ gba ìyanu bó ṣe gba ìyanu àtẹwájú àti bó àtẹwá ayé ẹnì kan kó tó mọ̀ gba ìyanu àti gbéga bó ṣe gba ìyanu ẹnì kan ká tó mọ̀ rí ìyanu àti gbéga bó ṣe gba ìyanu. Bàbá súrò sínú ayé kọ̀ọ̀kan ẹ̀yà bùkọ́ ayé kọ̀ọ̀kan sọ̀rọ̀ àti agbára sínú ayé kọ̀ọ̀kan pátá àti lọ kó ògo ìyanu tó bẹ̀jẹ̀ bó ṣe tirẹ̀ lọ. Bàbá kí ìyàtọ̀ tó bẹ̀jẹ̀ bó ṣe tirẹ̀ lọ. Bàbá àyíjọba àti àtàgbẹ́rẹ́ à ń béèrè fún ní ọ̀tún lọ́tún ìjọba tí mo sọ agbára àṣẹ kalẹ̀ àti mo fẹ́ láyé bó ṣe fẹ́ yàn kí gbogbo ògo yóò mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀.
Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìfarahàn rẹ ní ọ̀tun àti gbogbo agbára rẹ tí wọ́n sọ̀kalẹ̀ ní àkọ̀tun, èyí tó ṣiṣẹ́ àṣepẹ́ tó lógo jùlọ ní ọ̀tun ní ayé mi. Jẹ́ pé ayé mi tún gbilẹ̀ sí nínú ṣíṣe rere, ayé mi tún gbilẹ̀ sí nínú rògbòrò. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run láti àkókò lọ, ògo tẹ́nikẹ́ni orí lórí nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní rinú tèmi. Orí tẹ́nikẹ́ni òṣè nínú rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní rí ṣe. Àní àṣírí tẹ́nikẹ́ni òṣè nínú rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ìgbéga tí ò dé bẹ́ẹ̀nikẹ́ni nínú mi lórí ayé tèmi. Ayé ti gbà. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé ṣe èmi yọ̀ lógo bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní fún agbára rẹ, àṣẹ rẹ tóbi àtijọba rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ sáàrin wa tí wọ́n agbára tó fi jọ lọ́rùn rẹ, àní fún jẹ́ agbára tí wọ́n tún jẹ́ agbára ní àríwá tí wọ́n tó fi jọ lọ́rùn rẹ. Ìjọ ẹgbẹ́ àṣepẹ́ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó dojú wọn, ìwọ tó ṣe ayé mi ní àkọ́tún nígbà agbára rẹ ní wọn láti gbọ́ ayé mi, àní tó bẹ̀rẹ̀ sí pọ̀ sí nínú ògo, àní ṣíṣe rere ló ti táyọ̀ àti wá lọ. Bẹ́ẹ̀ ni àyè tó ti gbà mí láti mọ̀ ṣe láti mọ̀ rógo àti wá lọ. Ògo tẹ́nikẹ́ni olóòrè mi àti gbogbo agbára tó fi jọ lọ́rùn, àní báyìí fún èmi ó ti bẹ̀rẹ̀ sí di ilé òfin báyìí. Àní oore tẹ́nikẹ́ni òṣèré bẹ̀rẹ̀ sí gbogbo agbára tó fi jọ lọ́rùn báyìí, àní ó ti bẹ̀rẹ̀ sí ṣe fún wa báyìí. Àti gbogbo agbára tó lọ àṣírí tẹ́nikẹ́ni òṣèré àní báyìí ó ti bẹ̀rẹ̀ sí ṣe fún wa ti wá tó fi jọ lọ ní gbogbo ọ̀nà ilẹ̀ kọ́ ayọ̀ ilé ìgbéga gbogbo ó ṣe fún wa ti gbogbo agbára tó fi jọ lọ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Tó pé ayé mi ò sí dádúrà mi mú wálẹ̀ mọ́. Bẹ́ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì òjò mi dàbúrò mi mọ́, ayé mi ò sí dádúrà mi ò sí wálẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo gbòòrò sí mo gbilẹ̀ sí nígbà gbogbo, ayé mo gbòòrò sí mo gbilẹ̀ sí nígbà gbogbo tí wàá bá tó fi jọ nínú ògo ní òṣèré. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Láyé àtàlẹ́ àyè ògo ẹ̀ yóò sì mọ jẹ́ tirẹ̀. Ìwọ jẹ́ Ọlọ́run, ó sì mọ jẹ́ Ọlọ́run nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò sì lè bí Ọlọ́run okòwò kan àní tó pé ìwọ jẹ́ agbára, agbára rẹ ni ìwọ sì mọ jẹ́ Ọlọ́run ní gbogbo wa. Ògo, ògo, ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ.
Olúwa tí ó
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìyìn àtògo ní f'Olúwa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin ní ọ̀tun sí ní òní. Ìjẹ́pẹ́ yóò tún mọ̀ tẹ̀síwájú láti mọ̀ ṣe bẹbẹ tó ga tó lógo jùlọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tun lójoojúmọ́ ju bó ṣe lọ. Ògo, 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 ìyìn láti pẹ̀lú fún wa lókè ọ̀run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ̀ ń rọ̀ wá, mọ̀ ń bẹ̀ wá, ẹ má ṣe bínú fún ìrọ́ṣe àbí ìdá ẹ̀kọ́ yìí ní wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀rọ̀ láì fa balẹ̀ ẹ̀kọ́ yìí. So kò sí nǹkan méjì tó fà ju pé kí ni, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mọ̀mọ́ tẹnu mọ́, àkókò kò tó nǹkan. Ìyẹn jẹ́ number one. Number two, àánú ni, ìfẹ́ ni ẹni tẹ̀ fi fi kí ni, tẹ̀ fi ra data láti máa fọkàn bá wa lọ nígbà gbogbo. So ìyẹn bá àwọn tó tún wá dàbí rẹ̀ ni wípé kí ni, sẹ́gbọ̀n pé àdúrà yìí tó wà, ètò yìí tó wà fún ni pé láti gbàdúrà, láti gba ògo ẹni, láti gba ògo mi padà àti gbogbo orí tájú lọ́dọ̀ ayé mi padà ni. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí ó bá wu Ọlọ́run, ètò jẹ́ àwòkọ́ṣe rere tí ọba tó bá bẹ̀rẹ̀ padà àti èrò Ọlọ́run tó bá bẹ̀rẹ̀ padà, gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí á rí wípé kí ni, a lè mọ farabalẹ̀ fọ́ wẹ́wẹ́ láti mọ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ṣùgbọ́n títí eléyìí, ọwọ́ àkókò bíi títa nìyẹn, ẹ jẹ́ ká ra mọ mánéjì rẹ̀ báyẹn. Ẹ má bínú wípé à ń kàn mú gbogbo ẹ̀ warawarawarawara, àmọ́ fọ́ wẹ́wẹ́. Nígbà tí jẹ́ àwòkọ́ṣe rere bá bẹ̀rẹ̀ padà àti èrò Ọlọ́run nínú rẹ̀, a lè mọ̀ tó pé àwọn yẹn fún àwọn ẹ̀kún ńlá àlàyé rẹ́rẹ́ nínú àwọn ẹ̀kọ́ láti mọ fọ́ àwọn ẹ̀kọ́ wẹ́wẹ́ ní eléyìí wà fún. Ṣùgbọ́n eléyìí láti fi gbàdúrà, láti fi yin Ọlọ́run, láti fi gba ẹ̀tọ́ rẹ, ògo rẹ, ìpín rẹ padà ni eléyìí wà fún. So ẹ má bínú sí wa pé kí ni à ń rọ́ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ yẹn, àmọ́ farabalẹ̀ tó àwọn ẹ̀kọ́ yẹn bí àkókò ṣe gbà òun ni. Mo rọ̀ yín, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ má bínú ní orúkọ Jésù Kristi, ó sì dára fún yín bẹ́ẹ̀ sì ń fi ìfẹ́ gbà bẹ́ẹ̀ fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Lẹ́yìn tó tún wá dàbí rẹ̀, ìjọba ọ̀run, ẹ má ṣe ká gbàgbé, ìjọba ọ̀run ó ti dé tán. Ìjọba ọ̀run ó ti ṣe kíni, ó ti wọlé tán. Ìpadàbọ̀ Jésù Kristi láti kó àwọn àyànfẹ́ lọlé, ó ti ṣe kíni, ó ti dé tán. Mọ́ túraká, ẹ mọ́ túralẹ̀, mọ́ wòran, mọ́ nágẹ̀rẹ̀.
Kí ohunkóhun kan kó bá ṣe mú tí ọ lọ́wọ́ láti bá Jésù jọba. Agbára àti okun, oore ọ̀fẹ́ àtàwọn tí èmi àti ẹ nílò, èyí tí a fi lè bá Jésù gòkè nígbà tí ìpè bá dún, ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ tí bàbá ó yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ gbogbo wa pátápátá, àtàwọn tí a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ yìn ọjọ́ gba mọ rírò rẹ̀ pé ayé wa kò tó wálẹ̀ mọ́, bí kò ṣe pé yóò mọ gbòòrò sí nínú ògo àti inú ṣíṣe rere àti tayọ ògo tẹ́nikẹ́ni òróró ní rọ̀mí àní fún àwa ayé ti gbẹ́ nìkankan láti mọ orógo yẹn lọ. Bẹ́ẹ̀ ni orí kò lè padà, gbogbo bó sì jẹ́ tirẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró nínú ògo tó ga jùlọ. A bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan wa, kálukú wa a bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo. Ògo tẹ́nikẹ́ni òróró nínú wa, àní a bẹ̀rẹ̀ sí ní rí wọn lò, àyè bẹ̀rẹ̀ sí gbà láti mọ rí wọn lò, láti mọ ṣe rere láyé. A kò ní wálé mọ́, a mọ̀ gàtí láti mọ lékèsà lójoojúmọ́. Ohun rere yóò máa já sí òun fẹ́ni kọ̀ọ̀kan láti mọ gbéṣe nígbà gbogbo, kò ní ra fẹ́ni kọ̀ọ̀kan láti mọ ṣe mọ́. Ẹnikẹ́ni ò sì ní sí láti lè dẹ́nikẹ́ni wa dúró àbí dí wa lọ́wọ́ nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìtótó wá dàbí rẹ pé ìjọba ọ̀run lórúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́ àti láti lè bá Jésù jọba lórúkọ Jésù Kristi, ó ayọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ tọlọ́run alààyè ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.